Been your mom since last year. Ah, kí ló dé? Enough is enough. Come on.
Nǹkan tí mo
Sherry, mo ti sọ lẹ́ẹ̀kan náà pé in as much as a mọ̀ wípé Karimo ò ní ìwà tó dáa fúnra rẹ̀, but let's not forget the fact that she has been through a lot. And bí Mummy Yemisi ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, she's not going through the normal route tó yẹ kó go through. See this girl, she's broken, traumatized, a lot of things ti ṣẹlẹ̀ sí. Let me tell you, ṣẹ́rí àwọn yìí tó ń sọ yẹn compared to nǹkan tó ṣẹlẹ̀ sí kékeré ni o. Àwọn míì máa wà, excuse me, that kò lè sọ síta fúnra rẹ̀ ní àwọn nǹkan tí ojú ẹ̀ ti rí, but nítorí pé òun fúnra rẹ̀ gan kò wá ṣèyàn tó dáa. And the only way that she can get help is tó fúnra rẹ̀ bá jókòó, tó bá realize wípé I think I have a problem. That is when you will now say, okay, now that I've realized that mo ní problem yìí, how do I go about it? You need to accept it that o ní problem yẹn. Because if you don't accept your problem, there's no way you're going to look for a solution. Because you just feel like it is normal thing, it is regular thing that is supposed to happen to you. But once, the moment you realize that this is a problem, that is when you say, okay, how do I get a solution to it? She needs to first, yeah, to identify it. She needs to identify it. Pé problem ni kíní, because all these things that I've been saying, I don't care about her, that's a problem. But àwọn tó fẹ́ fi tiẹ̀ bá ayé, ó fẹ́ fi tiẹ̀, ó fẹ́ fi kó bá àwọn kan, ó fẹ́ fi bá ayé àwọn kan jẹ́. That is what we need to stop her from doing.
Sister Cindy, so ẹ má bínú.
Our children need to be taken from her first.
Exactly.
Ó ní láti gba àwọn ọmọ yẹn kúrò lọ́wọ́ ẹ̀.
How do we àwọn èèyàn láti raise the safeguarding issue around her because she's not going to support, she's not going to identify that she has issue. For her, mo sọ ó ní fixation, àwọn tó ní fixation lórí àwọn yẹn ló ní problem, kì í ṣòun as far as she's aware, as far as she's concerned. So now people around her now, which has had to be cooperation of the husband, and people around her have to raise the safeguarding issue, especially for those children, and really get her to help as soon as they can, as soon as they can, they can do that. To me, that's what I feel. Just to buttress your point, Sister Cindy.
The children needs to be taken away from her because bó ṣe wà yẹn, she's trying gbogbo nǹkan tó ń go through, gbogbo àwọn issues tó ń go through yìí. Ó wá try.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n kò sáré àdélé yìí mọ́. Àwọn ọmọ yẹn, ẹ rí i pé they are always looking very tacky because òun fúnra rẹ̀ gan-an ó máa dàbí ẹni tó jẹ́ wípé bóyá kò wẹ̀ fún bíi one week. So ẹni tí kò ráyè take care rẹ̀, ṣé òun ló fẹ́ take care àwọn ọmọ? Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
So nǹkan tí mo discover ni pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn, she's trying to look for some relief. So ó ń try láti fi fault yẹn. So if not because of this that has happened, this will not happen to her. So she's trying to like put the blame. Ó rò pé tó o bá put the blame yẹn on the absence of her mom, then she can feel better. Pé okay, if my mom had stayed with me, I wouldn't have be so unfortunate to be involved with Akeem in the first place. Tí Akeem máa tún wá máa treat ẹ̀ pẹ̀lú ìyá ẹ̀, pẹ̀lú side chick ẹ̀. If my mom had been with me, maybe other issue náà tó tún face, maybe while growing up, if my mom had been with me, this wouldn't have happened, this wouldn't have happened. So she was trying to find a closure and trying to pin her faults, the cause of her misfortune on someone, on some people. Now that she now came out and did all this, she's trying to get a response from her family. And I know that her family members will not give her a response. And that alone is killing. So she can now turn to the people that are around her, to the immediate, to the people she can see. That is what I read that one. Obìnrin, especially in the UK, àti rí pé ìyá, there was one issue that happened. A woman killed, she committed a suicide and she killed her two children before she killed herself. So she reason ó kọ́ sínú lẹ́tà pé why she did it was because pé Fẹ́ fi àwọn ọmọ yẹn lẹ̀ because she will not be around to take care of them. So kò fẹ́ káwọn ọmọ yẹn ó jìyà. So she had to take them with her. She understand? So this Karima, with what she has experienced, tí ò bá rí response tí ó tó desire, she might turn to self-harm, and while doing that, ó tún máa wo àwọn ọmọ ẹ̀ pé, "Ah, ṣé o máa fi àwọn ọmọ òun yìí lẹ̀ with nǹkan tóun ti go through? They are going to suffer as well," because ọkọ ẹ̀, bó ṣe narrate nǹkan tó ṣẹlẹ̀ láàrin ọkọ yẹn, ọkọ yẹn kì í ṣe èèyàn tí wọ́n lẹ́ni tí a bá fẹ́ lọ́mọ ẹ̀ wúyàn. He doesn't love her. So to hell with any, especially pẹ̀lú tọ́tẹ̀ tó rí nǹkan tó ń ṣe, yọ sọ pé ọmọ tó bá tajà jáde lára ẹ̀ kò lè dá, kò lè yan re. So ẹ kò mi ò rò pé ọkọ ẹ̀ gan máa show love sáwọn ọmọ ẹ̀ gan sef. So she could now, tó bá ti turn to self harm, ó lè lọ affect àwọn ọmọ ẹ̀. So safeguarding issue, especially with children, needs to come up. Ká pé bí irú UK níbí báyìí ni, we can make one or two calls, but àwọn tó wà lamẹ́ríkà náà, if they can save a soul and just make some calls that could help those children, because gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, máṣá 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 máa sọ tí action, tí if no action was taken, òjò ọ̀nà mẹ́ẹ̀kẹ́ ọkàn jí lọ́jọ́ kan ká tún gbọ́ pé a ò fẹ́ kó lọ. I understand? So she really need help. She's not she's going through a lot. She's not in a good mental state at all, and she has little kids with her and little children, little children. If they can call, if they can just call, if they can make a call in that country and just welfare costs for the welfare costs for the cost of those children. You understand? And she's able to be examined. Ìgbà yẹn gan sef, nǹkan máa tún rí help gan sef. Because self-deniers, listen, self-deniers, òun ṣe kò ní jẹ́ kó mọ if she actually, just like Sister Cynthia said, kò ní jẹ́ kó mọ what next to do because she's a self-denier. So ó ń try láti pin fault yẹn sí orí ẹlòmíì. Kó má lọ ṣèkà fáwọn ọmọ ẹ̀ yẹn. She really need help. She really need help. By the time tí social worker bá come in, they will be able to see her and offer her help. Eventually, they are able to get to her through her children. She really need help. She's not loved. Not at all. Ọkọ yẹn ò nífẹ̀ẹ́ rárá. She's not loved at all, at all. Ẹ máa ti rí bitter ni. She's so bitter, no love in any corner. Ẹnu ìwà ẹ̀, ọmọ gáréèjì, ọmọ kìíní tó ti wù yẹn náà, àwọn tí ó jẹ́ àwọn òbí ẹ̀ náà tó ti máa èyí tá a wà rí lélẹ̀, ìyá ti máa yájú sí wọn náà, bàbá ẹ̀ náà, àwọn gbogbo family bàbá ẹ̀, kò sí èyí tó support ẹ̀ náà, just like Joe. Because ìyá ẹ̀ tó ń sọ yìí, ọ̀dọ̀ àwọn family bàbá ẹ̀ gan ni ìyá ẹ̀ wà ní UK, àmì ní Amẹ́ríkà. So ká jẹ́ pé bóyá ìyá ẹ̀ ló bad tó yẹn ni, àbí ìyá ẹ̀ ló gbogbo narrative tó sọ yẹn, àwọn family bàbá ẹ̀ ò ní ẹ̀wọ̀n ní embrace ìyá ẹ̀ náà. Ṣùgbọ́n dọ̀ last born bàbá wọn, bàbá ìyá bàbá ẹ̀ ní màmá ẹ̀ wà bẹ́ẹ̀, ẹni tó pè ní tàwa yẹn also. So if this woman, if this the mother narrative don't give everybody about her mother, if truly this woman is a useless person, bó ṣe narrate ẹ̀ yẹn, kò ṣáà fẹ́ bàbá ìyá yìí, ò ṣáà fẹ́ bàbá ẹ̀ mọ́. So ìyá ẹ̀ ṣáà ti fọkọ mi, and they wọ́n lẹ̀ she welcome ẹ̀ ní family bàbá ẹ̀. That means she's a good woman. That means she's a good woman. Nǹkan tó yẹ káwọn tó wọ́n tẹ̀lé, tí wọ́n fetí sí yẹn, nǹkan tó yẹ kó máa béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Àbí kì í ṣàṣọ̀dọ̀ bàbá ẹ̀ nìyẹn ẹ̀ wà nísìnyí ẹ̀ ń wá ìtí ìyá ẹ̀ ṣe tún ní relationship kéèyàn tó lè gbàyàn sílé ní diaspora, either US or UK, kéèyàn tó lè gba èèyàn sílé, ó máa jẹ́ èèyàn tí tó wà tó díẹ̀ síyàn ni. So your father's family was able to still accommodate this your mother that you said neglected you, that you're painting all sorts of things about. If truly she was that terrible, kò ní ní good relationship pẹ̀lú àwọn father side ẹ̀ náà, àbí? So what are we saying? That lady, she's so bitter. She doesn't have love.
Rárá.
Sherry, there is no difference between Karima and excuse me, Bukky Jesse. Because when you look at Bukky Jesse too, tẹ́ bá lọ wo life ẹ̀, ẹ mọ̀ wípé kò experience nǹkan tó ń jẹ́ love. Both from her parents, kò experience nǹkan tó ń jẹ́ love. Kò tún wá pàdé ọkùnrin tó tún love ẹ̀. So ó jẹ́ kó wà bitter gidi gan. So whenever she sees anyone around her tó wà happy, no, she wants to bring that person down. Like, she's not happy and she doesn't want everybody around her to be happy.
Yeah, exactly.
So that's the same thing tó ń ṣẹlẹ̀ sí Karima yẹn. They all went through, I don't know their upbringing, but it is very obvious that something happened to them while growing up. Something terrible, something bad happened to them. And the same thing, they want people, everybody around them, pé if I am not happy, you all are not going to be happy. Nǹkan tó ń ṣe wọ́n gangan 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 nìyẹn. So Karima ó ti wá ní problem gidi gan nísìnyí. And based on nǹkan tó ń ṣẹlẹ̀ nínú marriage ẹ̀, kò wá happy pẹ̀lú ẹni tó ń fẹ́ yẹn. Kò sí bí life ẹ̀ ṣe fẹ́ wà settled.
No.
Kò lè wà settled láéláé. So the same thing tó dẹ̀ ń ṣe yẹn ló ń gbàdúrà pé kó ṣe everybody. Àní nǹkan tèmi sọ ni wípé a ti mọ̀ wípé Karimo báyìí ẹ̀ ṣe wà yẹn, I don't know, only God can save her. But má fi tiẹ̀ kó bá àwọn kan, má fi tiẹ̀ kó bá àwọn ọmọ ẹ̀. Àwọn family ẹ̀ ti mọ̀, that's why tí gbogbo wọn ṣe distance ara wọn from her. But àwọn ọmọ tó bí yìí nǹkan, báwo ló ṣe fẹ́ ṣe wọ́n? Báwo ló ṣe fẹ́ ṣe wọ́n? Ọkọ ẹ̀gbọ́n òde lẹ́ṣẹ̀ yẹn, figure head nìyẹn. Ìyẹn dẹ̀ tún mọ̀ nǹkan tó ń ṣe at the same time. So Karima, ẹni tó bá listen sí Karima, tó bá sọ pé gbogbo nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀, tó bá believe ẹ̀ pé gbogbo nǹkan tó ń sọ nípa àbúrò ẹ̀, sọ nípa mummy wọn, ẹni tó bá believe ẹ̀, ah, I'm sorry o. What's Veron saying? Ẹ máa sọ̀rọ̀ máa, ẹ jẹ́ kí n mọ nǹkan tí Veron sọ.
Part of our problem náà ni ọkọ tó fẹ́ yẹn náà. Ó ti wà traumatized láti ilé ẹ̀ tẹ́lẹ̀ náà. Ó tún wá pàdé ọkùnrin tí ìfẹ́ ẹ̀ wà lọ́dọ̀ ẹlòmíì. But according to all her story, the guy's heart is with another person. She's just a victim of circumstance. Pé wo ah, wọ́n ló ní American citizen yẹn ká sáré jágbà. So
Ẹ ti jọ torí Ọlọ́run, ó ní nǹkan kan tí mo tún ń rò lórí mi. Ẹ̀hún Mohbad pẹ̀lú ẹsẹ̀ gbàǹgbà yẹn, ṣé Mohbad àti ìyá Wùmí, ṣé size bàtà kan náà ló máa máa lò ní?
Ṣé ó ní wọ́n jọ wọ bàtà kan náà ni?
Ah, ó ní iṣẹ́ yìí ò gbọ́ tó ní.
Anára Karimo ò yá ẹ̀ gbọ́ ni. Ó ní bàtà Mohbad tí mummy òun wọ̀ travel nígbà tó wá sí Amẹ́ríkà yẹn.
The last time I checked, Mohbad is using 46 size of shoe. Tí mo jọ mọ̀ bẹ́ẹ̀ 46. Ìyá Wùmí ò lè lò ju 42, 43 lọ. 42 gan, 40.
Tó bá ẹsẹ̀ àwọn bá tún tóbi nìyẹn o. Ẹsẹ̀ àwọn bá tún tóbi nìyẹn o.
Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni o. Àwọn yẹn wá ní olóhùn máa bá wọn post bàtà yẹn o, kọ́ lè fi rẹ́rìn.
Let me post your bubble. Wùmí fúnra rẹ̀, Island, Lagos Island níbẹ̀ yẹn, ó ra bàtà fún ìyá ẹ̀. She bought that shoe. O tó ń pè lọ́ríjínà tó tọ́ bá dé original mọ̀ kán get out. Twenty something thousand lọ́mọ yẹn ló ń ra bàtà. Jacket fún rẹ̀ náà twenty something thousand ni. Ilé Island níbẹ̀ yẹn ló jẹ́ tí ló ti lọ rà. Tó ń pariwo original gidi, original. Tẹ bá rẹ̀ original ẹ̀ máa dà mọ̀. Bàtà Mohbad tó wà nílé òun. Ṣẹ̀jẹ̀ nìyẹn. Mo ń sọ fún pé kí àwọn kinní tó ń wọ̀ sọ́rùn yẹn gan mi ìfẹ́ trust wọn mọ́. Kinní tó ń dún pọnrọ́nrọ́ pọnrọ́nrọ́ yẹn. Tẹ́ ẹ̀ sọ pé original.
Kò ń ṣe pé ẹ fẹ́ trust wọn àti Sister Temi.
Èmi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Àwọn yẹn ṣọ́ọ̀ṣì.
Èmi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, ẹ ṣàánú mi o.
Ah ah, Sister Temi, nǹkan tó ń dún gbẹgẹrẹ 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 gbẹgẹrẹ. Ibo lè ti rí gold tó ń dún gbẹgẹrẹ gbẹgẹrẹ gbẹgẹrẹ? Ó tún ló heavy lọ́rùn. Kí ló bukú wọ̀ tó heavy lọ́rùn?
That is something else, I'm telling you.
Sister Temi, ẹmọ kan tó sọ, ó lóun máa gbé bàtà yẹn síta láàárọ̀ làwọn arẹ́rìn. Níbi tó ṣáà ti sọ làwọn yẹn ṣàrán létí pé à ẹ má gbàgbé o.
Okay, bàtà tó sọ pé original, then why do you want to bring it out pé kán rẹ́rìn?
À ó náà wọn á fi ṣe yẹ̀yẹ́ pé kọ́ lè mọ̀ pé bàtà Mohbad ni. Ẹ má gbọ́, àwọn yẹn bá ní mummy kí ni ẹ má gbàgbé láti gbé bàtà yẹn síta lálẹ́, ó ní máa gbé síta. Nígbà tó yá, ó nínú òun ò tiẹ̀ tí gbé síta ń sìn kóun tún wàrà tó máa dá lọ́la àánú kóun tó gbé síta fún un. Ẹ fún lórí ìbúdó.
Gbé bàtà síta wèrè.
Kí nìyẹn fẹ́ ṣe pẹ̀lú nǹkan tá a fẹ́ ara tá a fẹ́ dá? What does the shoe have to do with whatever is going on? Because àwọn tó ń fún lámbà yẹn gan tó jókòó tó jẹ́ ń gbọ́, kò yẹ kán béèrè pé wá àǹtí, ṣé mummy yẹn àti Mohbad jọ ń lo bàtà size kan náà ni? Pẹ̀lú height Mohbad, pẹ̀lú stature Mohbad tó nìyẹn, bọ́tẹ̀ wá ń lo bàtà kan náà sí? Because initially mo ti sọ pé òkè àti ẹ̀gbá kan lo bàtà kan náà, ó fọ bàtà Mohbad lọ́wọ́. What's the big deal there? What's the big deal there?
Bẹ́ẹ̀ tó dẹ̀ ń sọ yìí kì í ṣe illiterate, ìyá ọlọ́pàá.
Àlọ́ ló ṣì ó rò bóyá òun tún jìyà òun síta ni.
Ní Lagos Island, ìyá tí ò kì í ṣe
Ó ti rò pé ìdí òyà òun lòun tún síta. Nǹkan tó fi nìyẹn.
Gbogbo ìgbà tí wò lè dáṣọ ró ìyá ẹ̀, táàbúrò ẹ̀ tún dáṣọ ró ìyá ẹ̀, tó ń tọ́jú ìyá ẹ̀, tó tún dùn ẹ̀, tó tún dùn ẹ̀, oníkọ́ máa bọ̀ lamẹ́ríkà, ọmọ tún lọ, ó gbọ́ pé èlò lẹ fi ránṣẹ́, ó lọ ra nǹkan, ó dáṣọ ró ìyá ẹ̀ kó máa bọ̀. What's the big deal there?
Àní bọ̀bọ̀ kan wọ́n pè senator. Ó ṣe ìbímọ ni o. Mo ti wo báyìí kò kúrò ní.
But those parents will ask for those things as their rights. When my mom was coming, she actually asked fún owó tí mo máa fi ra gbogbo àwọn nǹkan tí mò ń kó bọ̀ kan. Special kìíní ni you have to give to them. Mo lè send ẹ̀, ọkọ mi lè send ẹ̀. Kí ni kókó? Báwo ni kókó?
Àní senator yẹn, wọ́n pè bọ̀bọ̀ yẹn ní senator.
Àbí ẹ̀ ti lose ẹ̀.
Ó wà lórí péjẹ. Bọ̀bọ̀ yẹn ló ń tì í pé kó lọ cancel green card yẹ. Ó ló lè lọ cancel. Ó ní tó bá fẹ́ káwọn bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí. Ó ní kó jẹ́ kóun mọ̀ pé kó wá lọ cancel green card yẹ.
Ẹ kí wá ní kí wá cancel green card ìyá yẹn, kí ni gain bọ̀bọ̀ yẹn?
Kò sí ẹ̀ lè rí cancel. Kò lè cancel
Yẹ ni wípé ó máa fi kó bá rẹ̀ ni.
Àdé máa ń fẹ̀ láti gate kan tó fẹ́ kó báyà kó fẹ́ kó báyà.
Ó máa fi kó bá ara ẹ̀ ni.
Kàrímọ́ mọ̀ pé ìrìn àjò ti kọjá ibi tó òun dúró sí, ìrìn àjò ti kọjá ibi
Ó wà ẹ̀.
kó mọ̀.
tó, because ẹ ní at this point nobody trust her again. So ibi tí wọ́n jókòó sí tó ti ń rojọ́ yẹn, àwọn èèyàn kan gbọ́ ti rìn jìnnà.
Wọ́n ti ṣiṣẹ́ le. Wàá tiẹ̀ mú wàá sọ proof nǹkan tó kí ni reason tó fi fẹ́ cancel green card yẹ? Kí ni reason? Ológun kó náà approve yá òun ní less than one month. Kárí kí wọ́n kó ṣì dànù. Irọ́ ni, they will never approve. Kò sí bó ṣe ó tún lóun gbé ní kí ló tún sọ pé òun ṣe? Kò sí nǹkan kan tó ń jẹ́ gbogbo nǹkan tó ń ṣe yìí when you are filing for somebody, pé òun gbé ní hey, expedite, pé òun tún expedite ẹ̀. Karimo, you don't work in the immigration office. How can you expedite your own mom? Kí ló Karimo ti ṣe eré o, ó ti ṣe eré, baby, ó ti ṣe eré, ó ti yá wèrè.
Mo tiẹ̀ fẹ́ kí àwọn èèyàn bàbá kú oríire.
Ah, yes ma, ó yá.
Àwọn ohun fẹ́ kí wọ́n kú oríire. Ṣé wọ́n ti gba gbogbo information owó ẹ̀ tán? Àbí kí ló tún kù? Information tó ń retí látọwọ́ ẹ̀.
wọ́n kú àlejò.
Gbogbo nǹkan tá tó ń retí kọ́ kó wá sí court náà.
Corona.
Kọ̀ọ̀rọ̀ náà lọ́la. Sister Tèmi, ẹ má bínú mọ́ mi wá. Kí ni orin Mohbad àwọn tẹ́yìn fọ́ fún? Wọn ò lè wojú àwa o. Kàrímọ́ tẹ̀yìn fọ́ fún wọn ò bí mẹ́ta everybody máa
Àwọn tó ń gapá sí yín,
Wọ́n bá rà
tó ń ga pa
tó bá rí wa
wá
sí wọn.
wọ́n á bẹ́rí.
cause we no be
Bẹ́ẹ̀
Ìwọ bá.
made. Ẹ mọ̀ kọ́tọ́ ọ́n náà wọ̀nyẹn, wọ́n ló sọ pé sáré kàbàkàbà pé òun bá wà pé Kàrímọ́ ti fẹ́ tó àṣírí ẹ̀ ní kú rẹ̀. Àtẹ̀yìn àti Kàrímọ́ ẹ̀.
Ṣé wọn ò rí bí wọ́n ṣe ń kó bo Kàrímọ́ ní bíbá yìí ni? Tó bá ń pà ń bẹ̀rù, á máa bẹ̀ ni wọ́n ń kó bo gidi ní bíbá yìí ni. Àwọn wèrè kalẹ̀ o.
Ẹ wọ́n náà fẹ́ silence ẹ̀ la ṣe ń gbogbo.
Àwọn wèrè, ṣé wọ́n ṣe ń silent yẹn nìyẹn? Lánàá ó sọ pé ó sọ̀rọ̀ màmá ẹ̀ nípa bó ṣe gbé yẹ̀ wọlé nípa visa yẹn.
àwọn onígbà yẹn.
Àwọn aláyébàjẹ́ kan, wọ́n lọ wo àwọn profile wọn, àwọn ọkùnrin tó ń sọ̀rọ̀ àtobìnrin. Wọ́n ti rí lady kan làhàwùlà tó ń sọ̀rọ̀ ya Wùmí, tó ń bú ya Wùmí seriously. Mo lọ wo profile ẹ̀, mo wò ó, ṣé wọn náà ní ẹni ẹwẹ́ nìyẹn játijàti tó ń búyàn, tó bá ṣe ọmọ òfò tó yẹ sí tàbí ọmọ ọjọ́ 8, irú eléyìí náà bú ya
Can you imagine, wọ́n ń bú ìyá ẹ̀ lójú ẹ̀, lójú ẹ̀ wọ́n ń bú ìyá ẹ̀.
No, ẹ bá notice Kàrímọ́, láì tó bá bú yẹn yẹn á wá dákẹ́.
Wùmí.
Kò bá lára mu òkò tí wọ́n ti jù àwọn kóun ló gbé yà wọn síta o. Ó ń dákẹ́ ní òkò kí ẹ̀wọ̀n tó bá ń pè tó máa reply because àwọn nǹkan tèmi bá notice wọ́n á fẹ́ sọ. Ó bá ti wọ́n ló gbé yẹn síta, tó bá ti wá ń bú wọn, òun á wá dákẹ́.
Ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀, Sister Tèmi.
Ẹ wá máa wọnú ojú ẹ̀yẹn wá ní kò bá lára mu kò ní choice.
Sister Tèmi kì í lẹ́rù bẹ́ẹ̀, inú ẹ̀ ń dùn ní bó ṣe máa bú ìyá ẹ̀.
So wọ́n wá ń sọ fún un pé kó lọ gba visa màmá ẹ̀ jẹ́. Bóyá wọ́n ń gbọ́ bọ́lí bíi ní mi mọ̀, ó ṣàdákẹ́ wò, bóyá ó fi nǹkan kan sétí kó máa gbọ́ side bíi tàbọ́dọ̀ àwọn torí bọ́lí bíi sọ pé káwọn èèyàn jọ tó wọ́n bá sí online, wọ́n ṣí ẹ̀ fóun pé tó bá di lọ́la, tó bá dúró lórí bóun fẹ́ ba visa màmá òun jẹ́, kán jẹ́ kóun gbọ́, ayé Kàrímà wá bàjẹ́ pátápátá.
Ó ń gbọ́ nǹkan kan ní Kàrímọ́, ó ń gbọ́ ni.
Ìgbà tó yá lẹ́nìkan bá ní ẹ kó jẹ́ káwọn ba visa yẹn jẹ́ òun bó ń ṣe lè ṣe lọ́wọ́ ní mí tiẹ̀ ní ìbàjẹ́, mi ò ní ìbàjẹ́, mi ìbàjẹ́ mọ́, ìyẹn máa fún mọ́lẹ̀. Mo ní àbúgbọ̀ngàn tí mo lè fi sọ ni kí ló dé tó tún lówó ní ìbàjẹ́.
Mummy, kò ń ṣe pé kinní èmi sọ fún yín, mo dẹ̀ máa sọjọ́ yẹn lọ. Níjọ́ tí Sister Temi sọ bí pé wọ́n ti lé Kàrímọ́ ibi iṣẹ́, ní pé Kàrímọ́ ò ní iṣẹ́. Níjọ́ yẹn ni Kàrímọ́ wọ scrub tó lóun lọ síbi iṣẹ́ lálẹ́. Àtijọ́ yẹn kò dẹ̀ tún ti wá lọ síbi iṣẹ́ mọ́ látijọ́ yẹn. Níjọ́ yẹn, Sister Temi, bóyá kẹ́ tún bá wa sọ pé wọ́n ti lé iṣẹ́, bóyá tún lọ iṣẹ́ tí wàá lọ. Ẹ jọ̀ọ́, bóyá kẹ́ tún tún sọ.
Sister Shibi, lórí kó tó close live chat ẹ̀ yìí, torí mo rìn lọ síbẹ̀, mo gba towards the end, ó bóyá light on wà ní comment section, bóyá ẹbí lè pé ẹ lọ́bi iṣẹ́ ni. Mummy light on, mi ò lọ́bi iṣẹ́ lónìí, mo wà off, ó dọ̀là. Sọ̀yẹ́ ká tún wò bí ó máa tún lọ́bi iṣẹ́ lọ́la, yóò máa tún wà off lọ.
Ó máa tún purọ́ pòun làwọn yẹn náà ti get pé nǹkan ń ṣe. Gbogbo bíbí yẹn kò lọ́ mú ṣeré ni. Kí nìyẹn lọ ń béèrè bóyá kò lọ bí iṣẹ́ sí? Àwọn bíbí yẹn lọ mú ṣeré ni. Wọ́n ti mọ understand pé inú pé kó ti lose ẹ̀, pé eléyìí ti ya wèrè àbí nǹkan kan ti ń ṣe lọ́pọlọ. Do you think those people, okay, ṣẹjọ ṣé gbogbo nǹkan tí wọ́n ń gbọ́ ń béèrè lọ́wọ́ ẹ̀ sí, mo ra pálí ẹja kan fún mummy mi, ṣé púpọ̀ nu gbogbo àwọn tó lọ ń wò yẹn, èwo nínú wọn ni ò kí ń tọ́jú ìyá ẹ̀ ń bẹ̀? Nígbà tó tiẹ̀ wá sọ bàtà Mohbad tí mummy mi wọ̀ wálé mi wà ń bí o, wọn ò pẹ́ gbà mí. Kí ni size Mohbad? Kí ni size ìyá ẹ̀? And even if a picture of your mom and Mohbad nígbà tó fẹ́ kúrò nílé ẹ lọ sí America, it was everywhere. So it's not as if bóyá pé kí ni, at least there was a picture. Okay, ṣé Mohbad ò ṣe di ẹsẹ̀ mummy ẹ̀ mú kó ní mummy ẹ̀ bá ń gbé bàtà mi nígbà tí mummy ẹ̀ ń lọ? So what's the big deal there? Not to now even talk of pé mummy ẹ̀ àti Mohbad ò lè lo size bàtà kan náà. Kí báwo lọ yẹ kí ló fẹ́ fi bọ́? Ṣé ẹsẹ̀ bàbá Ọ̀ṣọ́fà tó wà lẹ́sẹ̀ Mohbad yẹn náà, kí ló fẹ́ fi bọ́? Kí ni size bàtà daddy ẹ̀, mummy ẹ̀? Kí ni size bàtà Mohbad? Even tó bá tẹ̀ wá wọ bàtà Mohbad ńkọ́?
Sister Temi,
Ó tún wí tán ló sọ pé òun ra pálí ẹja.
Ó ti di
Ṣé gbogbo nǹkan táwọn tí bàbá Mohbad náà lọ jókòó tì nìyẹn? Ẹ̀yin kò ní rònú. Ṣé ibi tí àwọn evidence tẹ́yìn fẹ́ ni mo ra pálí ẹja fún mummy mi, mo ra ọjà sí ṣọ́ọ̀bù mummy mi, ọjà yẹn lọlẹ̀?
ọ̀rọ̀
Ta ni ò ṣerú ẹ̀rí? Tẹ́ ẹ̀ bá ṣerú ẹ̀rí, mo ti ṣerú ẹ̀rí thousands and millions of times.
ìyá ló ń jẹ wọ́n.
ẹjọ́ Kúdí
I've done it several times. When I heard that, I was like, what's the big deal there? Provision ò kì í ní kò kì í ní profit, so it goes down any fucking time, especially tó o bá ti máa fi oúnjẹ like their monthly allowance, bóyá owó oúnjẹ lé lórí, tó bá ti ń tọwọ́ bọ business provision, ó máa lọlẹ̀ ni. So mama, àwọn nǹkan kan wà tẹ́kọ̀ ò lè máa sọ fáwa kan.
Sister Temi, Kúdí abóra jẹ̀bi.
I had to put it on speaker fún wọn sí pé ẹ máa gbọ́ nǹkan tẹ́lẹ̀ sọ. Ó lóun dá ìyá 80,000 ní wèrè ẹ ló tún fi dá ìyá ẹ lókòwò 80K. Èlò lọ́jà 80K gbà sọjá.
80,000.
Ó sọ náà, ó lóun fún 80,000 kọ́ra provision sọjà.
Ah, Sister Temi, máa bínú sí yín o.
Over 5 million, over 5 million ni mo fi bá èbì mi wò.
Máa bínú, èèyàn sọ pé òun fún màmá òun ní 30,000 nígbà tó ń bọ̀ sí Amẹ́ríkà kó fi ra nǹkan.
Ẹ ó nígbà tí bàbá ìyá òun fẹ́ kúrò lamẹ́ríkà, ó lóun sẹ́ 30,000 kan fi ra nǹkan tó máa wọ̀ wá.
Ah, ah.
Ẹ̀yin wèrè kan jẹ́ lọ́jọ́ kó tinú yín jẹ́ ń dúpẹ́ àkàrímọ́ jẹ́ ìnáwó.
Ara information tí Kúdí ló ní lọ́wọ́ nìyẹn.
Olówó US ó fún yẹn 30,000 last year. Lọ́rọ̀ tá à ń sọ yìí o, kò ń ṣe bóyá 2020, kò ń ṣe bóyá 2090 o, àbí 1990, àbí 2001 o. Last year, 30,000 fún ìyá ẹ̀ láti wúra nǹkan tó ń fẹ́ wọ̀ wá sí Amẹ́ríkà.
Kíyẹ̀ tó lọ sí Amẹ́ríkà, ṣebí Tinubu ti wà lórí oyè.
Ẹ à ṣe báwo yẹn sọ pé last year ọdún kan o, bóyá ẹ̀ṣẹ̀ máa pọ́ ló máa pọ́dún kan September, yes, a week later ṣáà ni Mohbad kú, àbí some days.
Owó ti lọ sókè gbà yẹn náà.
So ẹ̀ṣẹ̀ máa pọ́ wọ́n year last year.
Kò send up to 50, kò send $50 sí ìyá ẹ̀ nìyẹn o.
$50, ẹ mú 30,000.
Kò wọ $50.
Bàtà tó ń sọ yẹn sìn, ọmọ tó rà sọ pé ó ra 25,000, wọ́n ra jacket, so 30,000 ẹ lọ́ fi raṣọ fún yẹn wá sí kìíní. And you are there saying, o ẹ mo fún wọn sẹ́yìn 30,000 sí wọn, bàtà Mohbad lọ́wọ́ wa o. Are you insane? Ṣó mọ nǹkan tó ń sọ?
Sister Temi, mo ní question kan fún yín. Ẹ jọ̀ọ́.
Àbúrò fún Kàrímọ́.
Ẹ fún yín ni mo fún yín.
Bóyá fún
Ẹ jọ̀ọ́, ṣe fi pé candle yín lè ṣiṣẹ́ lórí Kàrímọ́, bóyá ká wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀.
àìrọ kándù mi ṣiṣẹ́ kíṣẹ́. Àwọn olóríire kándù mi máa ń bá lọ.
Ah, ó ti bọ́ nìyẹn o.
Kándù mi máa ń select àwọn tó máa ń ṣiṣẹ́ lára ẹ̀.
Ah, Kàrímọ́, wo, mo gbìyànjú fún ẹ o.
Nígbà wo lórí gbogbo?
Àwọn ológo ní kándù máa
Mo gbìyànjú fún ẹ, Kàrímọ́ o. Mo try best mi o.
fáànù mi bá tún wá lọ sọ́dọ̀ Kàrímọ́ tí à ẹ fẹ́ bá ṣẹ́ jẹ́ mọ́ mi lọ́wọ́, Ọlọ́run máa jẹ̀mí àṣemí gbọ́.
Ṣẹ̀ṣẹ̀ rí ọ̀rọ̀ picture tí Sister Tèmi sọ nísìn pé wọ́n yà àti Mohbad tó bá ìyá àwọn ìyá ńgbà tó ń bọ̀ ní Amẹ́ríkà. It shows that
Even the woman ló dà pé wọ́n ń bá wípé ẹ máa ṣe jẹ́jẹ́ o. Even on her face in that picture, she was like, ó ń bá Mohbad sọ kankan, Mohbad ṣáà ṣe báyìí, mummy, ẹ má worry.
it shows that they have relationship.
See, I can feel what was happening that moment because my husband is just somebody like that.
It shows they have good relationship.
Bóyá ó ń fọwọ́ wọn, bàbá yẹn ṣàn wojú ẹ pé kíní kan ń ṣàn sọ kán má worry, kán jẹ́ káwọn ya fọ́tò yẹn. Ó ló fẹ́ gbé bàtà sí, tó bá gbé bàtà sí, kí ni big deal kó gbé bàtà sí?
Ó ṣe pé wọ́n ní good relationship. Mohbad bó ṣe busy tó, ó fi àyè lẹ̀ láti sìn ìyá ìyàwó ẹ̀ lọ sí airport. Bó ṣe busy tó, he could have tell her, "Mama, Ọlọ́run aṣọ yín débẹ̀ ò báyìí báyìí," kó orí fóònù ọmọ ti sọ̀rọ̀. But they have good relationship. It shows that kò sí kankan, there's nothing.
Wàá wà òkè information táwọn Justice for Mohbad ẹ wo ṣe ti tó ti kọ gbogbo ẹ̀ fún yín àti rẹsì àti pálí ẹja, ẹ gbé lọ sí inquest lọ́la tẹ́ bá ń lọ.
Ẹ rí gẹ́ẹ̀kún yẹn ló bá tún gòkè, ló bá ní kí ni mú ìwà ó fẹ́ bá wọn sọ̀rọ̀, bàbá lọ́ba náà nídìí nọ́mbẹ̀.
Gbogbo ọ̀gbọ́n kan ló sọ pé wọ́n lórí ṣé kò síbi tó ti bóun sọ. Àríwọ̀n àríwọ̀n tó wà all right.
Ó ló níbi tó ti bó ń sọ̀rọ̀ kọ́ lọ síbẹ̀.
Sister Temi, ẹ káalẹ́,
Ẹ káalẹ́ mà.
ẹ káàárọ̀. Nǹkan tó jẹ́ kí n gòkè, òun ni mo fẹ́ put àwọn nǹkan straight sí Kàrímọ́ tí o mọ̀. Ṣe rí green card màmá ẹ̀ tó lóun ṣe in few months in kinní kan is a lie, lie from the pit of hell. Kò lè ṣẹlẹ̀. Because kó tó kúrò ní home office gan lásán, ó máa tó tán. Even kó jẹ́ citizen, ó máa tó tán because of àwọn kan lẹ̀, that's one. Then two, bó expedite paper màmá ẹ̀ is no big deal, it's free of charge. Expedite in America is free. Tó bá jẹ́ citizen, ó lè gbéwèé màmá ẹ̀ wọlé. Kò sọ, ó sọ pé ó gbéwèé màmá ẹ̀ wọlé, ó gba lọ́ọ̀yà. Àwọn kan ń gbéwèé wọlé tó ń gba lọ́ọ̀yà.
Kí ni big deal bẹ́ẹ̀?
So it's no big deal.
Mo ti ṣe títà àwọn parents mi, mo ṣe tàwọn pẹ́pẹ́ in-law mi. Kí ni big deal bẹ́ẹ̀? Kí ni òun ló easy jù?
Ó lóun tó lọ.
Not paying any money, kí ló lè tó yẹn? Kí nìkan náà?
So it's a joke. Now, ní ti eléyìí tó màmá Wùmí òdìdí àti Fádé. Ṣe rí eléyìí tó sọ pé òun lè ba green card ìyá òun jẹ́, she is just bluffing. Òun fúnra rẹ̀ gan ò mọ immigration rule, kò mọ immigration law, kò lè ba green card màmá ẹ̀ jẹ́. Màmá ẹ̀ ti gba green card. The only thing tó lè ṣẹlẹ̀ ni pé ìgbà tí màmá ẹ̀ bá fẹ́ gba citizenship, tó bá rí i pé ọmọ ẹ̀ ló gbé wọlé, á dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, "How is your daughter doing?" "She's fine," and that's all. Màmá ẹ̀ kò nídìí àti kò sáì fún màmá ẹ̀ láti gba citizenship. A lọ ṣe, màmá ẹ̀ lọ ṣe interview, á dẹ̀ fún ní citizenship ẹ̀. Ọkọ ẹ̀ ló ní problem, ọkọ ẹ̀ ló wà attach mọ́ láti gba citizen. Màmá ẹ̀ ò attach mọ́ láti gba citizen. Màmá ẹ̀ máa gba citizen.
Daddy, when you are 60 years old plus, when you're over 60, they don't really ask.
Màmá ti di already, màmá ti di old citizen, àbí kí la ti máa ń pè bí elder senior citizen, senior citizen.
Old citizen, they don't really ask old citizen much.
Ìyá mi, màmá ti di senior citizen, so therefore wọ́n máa fún màmá ní citizenship tí màmá ò bá ti ní criminal record náà ní anything.
Yeah.
Ó ti tán. Ṣe rí nǹkan tí mo fẹ́ kó yé yín? Ìjẹ̀ṣà ní ohun jẹ́jẹ́rẹ́ jọ lòṣẹ́ lójú. Ẹ má bínú, ìtumọ̀ ẹni pé nǹkan kékeré ló máa ń jọ a poverty minded person ló máa ń jọ lójú. Poverty of the mind ń bá bèbí yẹn jà. Mo kọ sínú comment lẹ́ẹ̀kan gbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ 30,000, mo dẹ̀ sọ̀rọ̀ 30,000.
I agree. Agree.
30,000 is less than $10, less than $20.
I gave my mom, I sent 30,000 naira to my mom to buy one ring.
30,000, 30,000 naira.
As in,
30,000 is $20. It's sick. But that is what we call poverty of the mind. Òun ló fi máa, òun ní olówó ilé wa. Nǹkan tó fẹ́ ṣe ni kó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dí olówó ilé wọn. Tó yẹ pé anything tó bá ti fẹ́ ṣe, ọmọ máa bà. Ó kọ́kọ́ jáde nígbà kan tó lóun lòún rán Wùmí ní school. Òun ṣe bẹ́lá alásèpọ̀ fún. Ẹ̀yin tẹ́ máa ń gbọ́rọ̀ ẹ̀ mo yìnyín.
Bóyá o tún lò mọ Wùmí rí.
Ó tún yá.
Báwo ló ṣe wá ń send owó tó fi jẹ́ pé Mohbad ń send owó school, ìwọ náà ń send owó school? O tún ní ẹ ọkọ̀ rí Wùmí nínú fídíò ni tó ń pariwo Wùmí, Wùmí, Wùmí. Gbogbo ọ̀rọ̀ ẹ gan káwọn pípẹ́ yẹn lọ jókòó tì kán kó pọ̀.
But sincerely, ṣe wá agree pẹ̀lú Sister Cindy pé bèbí yẹn sick?
Ó ti náà, èmi ti sọ tẹ́lẹ̀ pé ó ti lọ. Ti ná kò normal náà.
Ṣé rí àwọn tó bá jẹ́ family ó ilé ẹ̀ tó ń pariwo ọmọ elénìyàn lòun, Madam Karimo ọmọ elénìyàn.
Nígbà tá a tiẹ̀ wá rí lénìyàn báyìí, mo ní jẹ́ nígbà tí mo rí fọ́tò lénìyàn lẹ́nu, mo ní wàhálà dé lénìyàn.
Alákòóbá ni Amẹ̀bọ.
Agbankakata gbìkì elénìyàn.
Mo kàn rìn kọjá lórí Facebook street. Mo lọ rí elénìyàn àti ìyàwó elénìyàn.
Elénìyàn rẹ.
Àti ìyàwó ẹ̀wọ̀n pé ó súnmọ́ Tinubu, ó jìnnà sí kí ló
Ó jìnnà sí elénìyàn.
Ṣé mọ̀ wípé ó dẹ̀ wá dùn mí?
ṣẹlẹ̀ náà?
Ó dùn mí pé wọ́n gbé picture bàbá yẹn síta. Ọlọ́mọ ẹ̀ka bímọ ọ̀ràn. Wọ́n ti ní ẹni tó bá bímọ ọ̀ràn ló máa ń pọ̀n. Ó dùn mí.
Òun ló máa pọ̀ ó pọ̀ jù nínú.
Ah, ó dùn mí Ọlọ́run. Ó dùn mí. Òun fún àwọn òbí ẹ̀ ṣẹlẹ́yà. Òun fi wọ́n ṣẹlẹ́yà. Ah, Kàrímọ́.
Ṣe rí gbogbo wa pátá tá à ń ṣàánú Kàrímọ́? The question is, ṣé Kàrímọ́ ṣàánú ara ẹ̀? Tí Kàrímọ́ bá ṣàánú ara ẹ̀, ó máa pa ẹnu ẹ̀ mọ́. Bible ní ìbùkún ni fún ọkùnrin náà tó pa ẹnu ẹ̀ mọ́. Bíbélì tún sọ nínú ìwé Òwe, ó ní ẹni tó pa ẹnu ẹ̀ mọ́, ó ló pa ẹ̀mí ẹ̀ mọ́. Ṣé àwọn Kàrímọ́ ti she is the one that is putting her own life at risk because she talks too much. Àwọn kan tó bá sọ sí kò blend, kò align, kò off key, á tún lọ, á tún ṣe off key. Ìgbà tó yá lọ, mo rò pé ó ti mọ Papiano dáadáa. Wọ́n bẹ̀rẹ̀ sí bá àwọn narrative Papiano jáde fún wọn ní kọ̀ọ̀kan. Anyway, I wish her, but sorry, I wish her all the best. Nǹkan tẹ́mi kàn fẹ́ ká ṣe, tẹ́mi kàn fẹ́ sọ ni pé mama should just enjoy herself and just enjoy. Ọlọ́run ti sọ pé màmá yẹn máa jèrè Kàrímọ́, òun ló ṣe bá file fún green card. Tí màmá bá ti mú green card ẹ̀ kúrò nínú ilé Kàrímọ́, that's all. Because mo pa àwọn ọmọ kan ya wèrè tó yẹ pé jòlí tó bó ṣe léyẹ ẹ̀ jáde yẹn, bó ṣe dá yẹ ẹlẹ́sìn Nàìjíríà yẹn, á sì sí green card yẹn. Tí ò ti rí six, tí màmá ti rí green card yẹn mú Amẹ́ríkà, kí màmá máa wo citizenship in the next 4 years ni. Kò sí nǹkan tó fi ń ṣèyàn, kò sí nǹkan tí anybody lè ṣe. Tó bá lọ report màmá ẹ̀, ọlọ́pàá máa gbé, because tó bá lọ report màmá ẹ̀, tí màmá ẹ̀ bá present one or two videos tó ṣe tó fi ṣépè fún màmá ẹ̀, tó interpret ẹ̀ fún òyìnbó, òun fúnra rẹ̀ kò sí, wọ́n lè tì mọ́lé àbí kọ́ lọ tì sí home kan kọ́ ló need medical attention. Because to me, tẹ bá rí Kàrímọ́ sìn, kò jọ ẹni tó normal mọ́. She is no longer normal. She acts strangely. Ẹni bá rẹ̀ ò balẹ̀, ó wà restless. Òun ló ṣe jẹ́ pé 30,000 kí tó bá fúnyàn ní, mo ní káwọn ọmọ mi ra chicken ní weekend, wọn láwọn ra chicken 1.5 kg, àwọn rà ní 5,000 kìíní kan. Mo ní ẹ́, so ìwọ tó wá ń fún àwọn èèyàn ní 5,000 lórí platform ẹ tó lóun ṣe give away, ìyẹn ni pé give away yẹn kò fáwọn èèyàn tó ń fún gan, kò fún wọn ní lunch.
30,000, ó ṣe give away lórí TikTok.
Ó wá fún yẹ ní 30,000, ó wá lóun mo fún mummy mi ní 30,000 pé kán fi raṣọ tó bá ń bọ̀ lamẹ́ríkà. Gbàtẹ́mi ń bọ̀ lamẹ́ríkà, mo mú iye tí mo fi raṣọ fáwọn ọmọ mi, àlejò ọmọ mi kọ̀ọ̀kan, mo mú iye tí mo ná fún wọn. Ká máa sọ tèmi fúnra mi. Màmá ẹ̀ tó ń bọ̀, ṣé ò pray kó ra kankan wá fáwọn grandchildren ẹ̀ ni? Ọmọ, you are Karimo, you are a mess. Go get help. You need help. Go and get help. Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa wo. Ṣé rí nǹkan tí mo notice pé Karimo àti Jòsí ló yẹ kó bí Kàrímọ́, because ìwà wọn jọra gan, ìwà wọn jọra. Ṣé àwọn pé bí Jòsí náà ṣe ń rojọ́ tí ò blend, tí ò rhyme, tí ò ṣe náà nìyẹn. So ìwà wọn jọra. I wish them all the best. Mo kí Wùnmí kú oríire, oríire in the sense that ṣe rí bó ṣe ń jáde tó ń yọ bí ọjọ́ yẹn sẹ́ àló ń dá mi lọ́rùn. Ẹ jẹ́ kó máa gàzọ́ lọ, kó máa fine, kẹ́gbẹ́ máa ṣòṣì. Ìgbà tó bá yá, nǹkan tí ọkọ ẹ̀ ń fẹ́ kó ṣe òun ló ń ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé tí wọ́n bá report ẹ̀ ọkàn péré ló ní ìdí social work lamẹ́ríkà, tó bá ti lè report ẹ̀ pé ó ní mental issue, pé kò wà stable, tọ́ dẹ̀ wò àwọn videos tó ń ṣe náà máa fi ṣe evidence fún wọ́n, á gba àwọn ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, wá wá kó fún ọkọ ẹ̀. Ọkọ á wá káwọn ọmọ, possibly àkó wọn padà sí Nàìjíríà fún màmá ẹ̀. Eléyìí tó ní màmá ọkọ ń padà bọ̀ lamẹ́ríkà, yes, mo rántí ìyẹn náà. Ó ní ìyá ọkọ ń padà bọ̀ lamẹ́ríkà, ìyá ọkọ ẹ̀. Ẹ jẹ́ ká máa retí àwọn Americans, because tó bá ti deport ẹ ní Amẹ́ríkà, bá deport ẹ, bọ́lọ̀ ń fẹ́, the only thing tó lè máa rí lamẹ́ríkà ò ní tó bá rí flag Amẹ́ríkà, o lè wọlé mọ́. O lè lọ bá sí, o lè lọ, ìyá ọkọ ẹ lè wá kí Sister Temi ní Canada.
But not in America. Not in America. So ìyá ọkọ Kàrímọ́ oní ẹlẹ́ran ọ̀gbẹ́, à ń retí yín l'Amẹ́ríkà. Tẹ́ bá ti dé, ẹ jẹ́ ká mọ̀.
House of
Tẹ́ bá ti
Lè kọ́mọ ẹ̀ kọ́
Africa,
dé, ẹ jẹ́ ká mọ̀.
ẹ̀ lè kọ́mọ ẹ̀ fọ́kọ ẹ̀.
House of Africa, àfi
Màá
Lọ káwọn ọmọ ẹ̀ sí torí ọkọ ẹ̀ náà abuse ẹ̀, so wọn lè kọ́mọ ẹ̀ fún ọkọ ẹ̀. Díẹ̀ díẹ̀ lọ máa káwọn ọmọ ẹ̀ sí.
Canada, àfi kí àwọn Canada kọ́ máa mọ̀ pé wọ́n ti deport ẹ̀ l'Amẹ́ríkà. Tí Canada bá mọ̀, wọn lè gbà yẹ́ o.
Tó bá mọ̀ wọ́n bẹ́ẹ̀
Wọ́n lọ dunnú jù o. Tó bá mọ̀ pé Amẹ́ríkà deport yẹ, wọn lè gbà yẹ́ ẹ̀ wọlé.
You are right. You are right. Ẹ no, mummy Kúbí mi, ẹ jẹ́ ẹ má worry. Ìyá ọkọ ẹ máa wọlé. Ṣé ẹ rí, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ kàn mọ̀ ni. Ṣé ẹ rí Kàrímọ́ àti senator Amsfe àbíbo ló lòún gbé yẹn?
Ọgbọ́n eléníyàn fúnra rẹ̀.
Ọmọ ẹlẹ́nìyàn ni wọ́n mọ́ra wọn.
Ìyá mi, mo sọ pé mo bá mo ní nìkan mo gbọ́dọ̀ yẹn kò ní lọ bá senator, òun lọ bá àwọn senator yẹn mi. Kí ló kọ́ senator pẹ̀lú kó ṣèwé fún yẹ ẹ̀?
Ọ̀dẹ̀ ni.
Irú ẹ̀ kọ́ Kàrímọ́.
Ọ̀dẹ̀ ni. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ọmọ mi túbí mi, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún yín. O ò ní ìdí àti lọ bá anybody. Ìgbà tó fẹ́ expedite paper ẹ̀, ó máa kọ orí kọ̀ǹpútà ló ti máa send email sí senator tó wà ní area ẹ̀. Ìyẹn á dẹ̀ respond. Ọ́fíìsì yẹn á dẹ̀ ṣe ó tàn. It's no big deal. Ẹ get, it's no big deal. Mo lọ bá senator, mo lọ bá senator, because you cannot go and meet the senators. They are in New York, but they have offices. Ọ́fíìsì wọn ó dẹ̀ wà lórí, ó wà lórí internet.
Ẹ wò mọ́ Home of Africa.
Màá
Èmi ò gba irọ́ yẹn wọlé fún Kàrímọ́. Kò lọ bá senator kankan because senator wo ló máa ráyè tó máa dẹ́ lóhùn fún kínní?
òun náà ni mò ń sọ, kò lọ bá anybody.
Níbo ló ti ráyè nonsense?
No, ṣe rí ṣe rí
Níbo ló ti ráyè nonsense?
Ó ṣe máa ń sọ̀rọ̀ bí ẹni wípé òun gan ni first lady.
Ọmọ elénìyàn ni. Àmọ́ mi ṣé ni ṣe ẹ mọ èèyàn tó Kàrímọ́ náà, ọmọ elénìyàn ni lásán lẹ́rọ.
Ẹni tó lóun gbé WUMMI lọ sí US Embassy.
Ó gbé lọ US Embassy, wọ́n ti fún WUMMI ní visa báyìí.
Ó tó lọ sọ, ó ní máa róhùn báyìí, òun mọ̀yàn, òun mọ àwọn èèyàn dáadáa.
Tó nǹkan tó wà bẹ́ẹ̀ sí ni pé WUMMI máa tó wọ Amẹ́ríkà torí Kàrímọ́ ti gba visa fún. Ẹ mọ̀, ṣé ẹ rí, sincerely, tí ọba ní kí ọ máa sọ̀rọ̀ Kàrímọ́ for me, ìgbà kan lọ́rọ̀ ẹ ti máa ń kala rúrò ọmọ wo lélẹ̀ bọ́ọ̀ ló ṣe ń ṣe bọ́n sì, èmi náà ti ń rí as a sick person, because gbà tó tẹ̀ ti ń di pé mo wá ra ta fún wọn, àwọn arẹ̀já, mo wá ra, hey Jehovah, mo wá fún mummy. Ìyẹn ló kọ́kọ́, ìyẹn ló hit mi jù. Mo wá fún mummy mi ní 30,000. Mo fún mummy mi wá pé, "You gave your mother ₦30,000." Mummy mi wá wọ bàtà Mohbad wá, wọ́n wọṣọ Mohbad. Ìyá ẹ̀ tá a rí ní airport, owó ọ̀rọ̀ àti bùbá, ṣé Mohbad, ṣé ọ̀rọ̀ àti bùbá láṣọ Mohbad ni? Ẹ wò ó,
Ó ní Ọlọ́run ló ní kóun ti kúrò lọ́dọ̀ wa ń bí báyìí. Ó ní gbogbo àṣírí tóun ti, ó ní wọ́n máa bẹ̀ wọ́n ní wọ́n ní jẹ́ kóun tún jáde.
àṣírí wèrè wo ló ń tú àṣírí dà?
Àwọn èèyàn náà ṣe àwọn Ọlọ́run ló ní kẹ́ ti kúrò, wọ́n máa bẹ̀ yín ni. Àwọn èèyàn náà bá ń tàn àánú ẹ̀ ṣe. Ẹni pé two four ni two gbé four ni wọ́n ní jòsí wo ṣòkòtò Wùmí.
Owó ṣòkòtò WUMMI.
So ìyá Mohbad náà wọ bàtà, ìyá Wùmí tún wọ bàtà Mohbad.
Ìyá Mohbad owó bàtà àtàṣọ Mohbad. Ìyá àwọn kúrú, ìyá àwọn tí mo ní lọ́jọ́ yẹn ó kúrú, ó wá wọ jákẹ́ẹ̀tì Mohbad.
In fact, ó ti rẹ Kàrímọ́.
Mohbad dẹ̀ ga. Mohbad is over 6 feet. Ìyá Karimo is bí 5 feet plus. Mohbad is over 6 feet. So wá wọ, èmi 6 feet 2 ní mí, ọmọ mi ọmọ èmi, I'm 5 5 2, ọmọ mi tó jẹ́ 5'4", mi lè wọ jákẹ́ẹ̀tì ẹ̀, ó máa dàbí wọ́n gbé mi sínú àpò ni. So mo wá imagine kí ìyá WUMMI kó wá wọ jákẹ́ẹ̀tì Mohbad, ó máa dàbí ẹ mọ ṣe rántí ẹsẹ àtẹ́mi rántí sack race tá a máa ń ṣe ńgbà tá a kéré àbí gbọmí túbí.
Ẹjọ́ ṣe bọ́kọ ọmọ ẹ̀ ní tó bá tiẹ̀ wọ́ ṣe bọ́kọ ọmọ ẹ̀ ní kí ló bàjẹ́ mi.
Ẹ wò mọ́ mi wà, ẹ má jẹ́ ntàn yín. Ṣe rí jákẹ́ẹ̀tì yẹn, tó bá jẹ́ ti Mohbad, tí ìyá WUMMI bá gbé dání, ó máa di ẹrù fún yòó níyà ni, because it's gonna be bigger than the woman. Ẹ wo ìyá WUMMI, kẹ́ wo Mohbad ni. Mohbad is not a small child. Mohbad is big and is huge. Jákẹ́ẹ̀tì dẹ̀rẹ̀ ọwọ́ ni jákẹ́ẹ̀tì àti body. Ẹ get, ẹ má jẹ́ kó fún wa. Àwọn tó lè fún ní bòbò jẹ́ ló ti ń fún yẹn, jẹ́ kó máa fún wọn.
And also, ìyá WUMMI ò kì í ṣarúgbó náà. Kì í dẹ̀ ṣe pé kò kàwé ọlọ́pàá ní Nàìjíríà.
No, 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 no.
Ah, ah.
Ẹ no.
Àwọn bíi Gen Z mọ̀mù ló máa jẹ́.
So what are we saying? Ó máa lọ sọ́jà ra nǹkan tó máa fẹ́ fún rẹ̀ gan sẹ̀ tí ó bá lówó lọ́wọ́ ọmọ ẹ̀ máa fún.
Ẹ mọ bó ṣe rí ìyá Wùmí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kí èèyàn kó tiẹ̀ jẹ́ ara oko ẹ́ kó wá lọ fọ́kọ ní Ẹ̀pẹ́ ẹ̀smà Ẹ̀pẹ́, they are Ìjẹ̀bús ní ti fashion, give it to them.
Kì í ṣe ìyá arúgbó náà.
So mo sọ pé màmá yóò ní fẹ́ lọ sí Amẹ́ríkà kó wá jẹ́ oversize pọ̀ mọ́ ló máa rí ọ̀rọ̀.
Exactly, nǹkan tí mò ń sọ nìyẹn, kó rìn ìdọ̀tí lọ.
Ẹ wo jàre, ẹ fi ṣé ẹ jẹ́ n parí lẹ́rìn gbogbo lé. There was a time tí daddy mi wọ́n láwọn lọ pàdé èèyàn kan ní airport. Wọ́n nígbà táwọn ará wọn yẹn, wọ́n daddy mi ní bọ́n ṣe ń bọ̀ báyìí, báwọn kan wá ń tẹ̀lé wọn bọ̀ lẹ́yìn, bọ́n ṣe ń bọ̀ báyìí pẹ̀lú ẹrù wọn làwọn á rí "Ghana must go, Ghana must go, Ghana." Daddy mi láwọn pé, "No, no, no, I hope these are not coming my way." Wọ́n nígbà táwọn yẹn wá di làwọn yẹn wá gbẹ̀gbẹ́ àwọn kọjá. Wọ́n wá pe àwa táwa Nàìjíríà wá pé, "Hello, please, when next you coming to the US, I beg you in the name of Jesus, don't come with Ghana must go. He's an eyesore." Ṣé mo? Because my dad is like, if you cannot come with a good cloth bag, no, come with a leather box. Ẹ̀dẹ̀ ọ̀pá wa Nàìjíríà máa ń di ẹrù gan. So mo rò pé ẹni yẹn dé airport ní wọ́n bá sọ pé ẹrù ẹ̀ ti tóbi jù ló wá ra Ghana must go lódì sí. Daddy mi ní, "No, I don't like it. It's an eyesore. No, it's not good." Ẹ wá sọ pé ìyá Wùmí tó jẹ́ ológe fúnra rẹ̀, tó tún jọ̀gá ọlọ́pàá ní Nàìjíríà kó tó lọ, á wá lọ sí airport, á lọ ṣábìlì Mohbad, á dẹ̀ wà bold enough láti tẹ̀lé. Ṣe rí i pé Kàrímọ́, ṣe rí i pé nǹkan tí Kàrímọ́ sọ wà dọ̀? So ẹ jẹ́ àfilẹ̀, ẹ jẹ́ kó máa ṣeré ẹ̀. Mental health ẹ̀ ò sound. Ọlọ́run á bá mi ṣàánú ẹ̀. But tí green card màmá kò need anybody bother ara wọn lórí ẹ̀. There is nothing she can do to it. There is nothing she can do. Màmá lè lọ Nàìjíríà. The only thing is she cannot stay more than 6 months in Nigeria. She will have to go and come back, go and come back. That is if she wants to go to Nigeria. Then another thing, I'm not supposed to say this, but I can say it now. With the green card with Mama, Mama lè gbéwèé Wùmí wọlé tó bá fẹ́ gbéwèé wọlé. Àti gbéwèé Wùmí wọlé ò kan Kàrímọ́ mọ́. Màmá lè gbéwèé any of her children wọlé. Wọ́n á dẹ̀ fún wọn. It's just going to take time. That's all. That's all. Then kò sẹ́ni tó ń gbèwé wọlé. Let it be on record. O expedite ẹ o, o expedite ẹ o. Kò sí bó ṣe fẹ́ gbèwé wọlé l'Amẹ́ríkà tó máa lo months. Máa ó máa lo years. Àwọn kan ti wà 10, 15 years. Àwọn kan wà 5 years. Ó depend lórí class tó ní kálukú wá belong to. Òun ni ẹ ṣe gbogbo lé.
UK tí ò tó Amẹ́ríkà gan-an. À ń dúró years kan tó kọ́ńtẹ̀ tó dé ọ̀tẹ̀ máa sọ fẹ́ pẹ̀lú àwọn asylum yìí gan sẹ̀. Ìwọ́n tó bá gbèrò wọlé báyìí, ó ti mọ̀ pé tí Jesus come ni ò wá dúró ni. Lérò wa gan òpó tó ta Amẹ́ríkà kan tó wá l'Amẹ́ríkà. Ọmọ àlè, irọ́ ọmọ yẹn pọ̀, irọ́ ẹ̀ pọ̀.
Bàbá Mohbad fìgbà kan sọ, wọ́n ní owó àwọn ni ìyá Wùmí fi lọ sí Amẹ́ríkà. Òun náà ló jáde tó níwọ̀ ló rán yẹ ẹ lọ. Ah, in fact, bóyá ó tiẹ̀ ti ń ṣe aburú ìlábẹ́lẹ̀ ti pẹ́ gan tẹ́nìkan kò mọ̀, tó ti ń gbé information káàkiri kó tó wá jáde boldly.
Ah, ṣèbí Bukky sọ pé òun ló ń supply òun ní information.
Ó ti ń ṣe tipẹ́.
Ẹ ṣe, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Bukky sọ, ó lóun ló ó ní Kàrímọ́ ló ń fún un ní information. Ó ní, "Wùmí, àwọn information yìí, báwo ni mo ṣe mọ̀ wọ́n?" Then ṣe rántí pé there was a time tó ń gbé account Kàrímọ́ tó comment sí abẹ́ Bukky.
Tó lóun kọ́.
Ó lóun kọ́.
Bóyá ó ṣe mistake nígbà yẹn ni.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe rí problem tí mo ní. No, ó ní account tó fi ń fún Bukky ní information. Kò ṣe rí lọ́jọ́ yẹn, kò gbá account yẹn wọlé.
Yeah, ó ṣe mistake, ó ti gbàgbé.
Ó wá gbé Kàrímọ́ wọlé. Now the issue there is this, ma. Kàrímọ́ fúnra rẹ̀ mọ̀ pé Òun ò fẹ́ ire fún àbúrò òun. Yorùbá ní tí kú ilé ò bá ti pa ní tòde ò lè pààyàn. Kàrímọ́ ní ikú ilé tó ń pa gbogbo wọn bẹ̀ yẹn. Òun ní Wùmí ṣe ń sá fún un. Òun ní gbogbo wọn ṣe, òun ní Wùmí ò ṣe fẹ́ oore lọ́wọ́ ẹ̀. Toró mọ̀ pé oore tó bá wá látọwọ́ Kàrímọ́, oore ẹ̀dẹ̀ ni. Ó ní ò ṣe fẹ́ oore. Bọ̀ ṣe mọ̀ pé torí pé àwa tá a mọ̀ ọ́, a bá wọn gbé. Ó ní mo ṣe máa ń sọ pé èmi ó máa ń take ní time kí n tó judge èèyàn. I won't judge you because I don't know you. Bọ̀ ṣe rí bàbá Mohbad, òun ní luck, mo tètè mọ̀ because ọjọ́ tó sin ọmọ ẹ̀, bó ṣe sọ̀rọ̀, ọjọ́ tí ìyá Láìdé àbí ìyá Yéjídé kílẹ̀ sí ń pè tó sọ̀rọ̀ ni mo dislike ẹ̀.
Ìyá Lọ́ládé.
Ìyá Lọ́ládé, mo lóye kan sọ woman yìí sókun ni pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. Ṣe nígbà tí èmi tiẹ̀ sọ, mo ní kọ́ wo woman yìí dáadáa, kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ kí ni Mohbad ṣe fún tó fi pa. Ọwọ́ woman yìí wà nù kú ẹ̀ láti day one. Ọkọ mi ní má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ní ọwọ́ woman yìí wà nù kú, ó yẹ kó sọ ọlọmọ lọ́rùn ni. Náà ìgbà tí bàbá wa sọ̀rọ̀, mo ní this man is too greedy. Mo ní ikú ilé ló pa ọmọ yìí. Mi tiẹ̀ mi mọ Mohbad, mi mọ̀, mi rírí, mo dẹ̀ kí n gbórin ẹ̀. Mo ní ikú ilé ló pa ọmọ ẹ̀ pẹ̀lú nǹkan tí bàbá àti ìyàwó ẹ̀ ń sọ. So when I now started listening to the story tó ní girlfriend ẹ̀ kíní kan, mo ní okay. So ó easy láti mọ̀ bó ṣé àwọn pé bí Kàrímọ́ ṣe bọ́ síta, kò ẹ̀ lè kò fún anybody lára. Ó showcase ara ẹ̀ sókè bí kò ń fẹ́ help sister òun, but lábẹ́lẹ̀ ó ń ṣe sister ẹ̀ níbi kò jẹ́ káwọn èèyàn tètè tètè fura sí òun ní títí ẹ̀. But she láti bẹ̀rẹ̀, she doesn't mean well for her sister. Òun nǹkan tó nǹkan fẹ́, she came to Nigeria to come and steal the shine because ó rí i pé àwọn èèyàn dìde fún ọmọ yẹn. So wá wò pé okay, let me go and be the mouthpiece of my sister, so people will not see my sister, rather they will see me. So when they want to call her for interview, they will be calling me. Ẹ ti understand the same motive tí bàbá Mohbad náà ní pé I want to be the center of attraction, òun náà ni Kàrímọ́ fẹ́ ní. Ẹ rí i pé ní week ń sìn, Jòsí ò sọ anything. Wẹ́ẹ̀ Kàrímọ́ ló ń sọ̀rọ̀ lọ. Bọ́rọ̀ tiẹ̀ nítumọ̀ bọ̀ ló ń sọ̀rọ̀. Wọ́n mọ nǹkan tó ń ṣe. To me, I think it is a plan work. Tẹ bá notice gbogbo àwọn team bàbá ń sìn, gbogbo team Jòsí bàbá wèrè wò, gbogbo team Jòsí ń sìn, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ lórí autopsy tán lọ ṣe, wọ́n sọ̀rọ̀ lórí DNA tán ń fẹ́ ṣe, wọ́n sọ̀rọ̀ lórí inquest tán lọ lọ́la. That is to tell you pé they just want pé gbogbo yín pátá, we want you to have something to be chewing on. Wọ́n wá sọ fún Kàrímọ́, ìwọ máa sọ̀rọ̀ lọ. So Ọlọ́run dẹ̀ bá Kàrímọ́ ṣe, ó dẹ̀ still show. Everybody is talking about her. That is all she wanted. Karimo went online today and she had over 1,000 people watching her. Omo, that's a huge one. She has never seen that before.
2.3. 2.3K.
So she
Lórí Facebook àbí TikTok ló ti ní 2 point.
Àwọn èèyàn fẹ́ràn òkùnkùn o, àwọn èèyàn fẹ́ràn òkùnkùn o.
No, kì í ṣe pé àwọn èèyàn fẹ́, wọ́n fẹ́ wo ẹ̀sìn ẹ̀ ní.
Èèyàn kù yẹ èèyàn kù yẹ ẹ̀dẹ̀ rush lọ gbọ́ kíní ẹ̀bẹ́ yẹn.
Ṣẹ́yìn ò gbọ́, ṣẹ́yìn ò gbọ́, ẹni kálukú fẹ́ wo ẹ̀sìn ẹ̀ ní. Gbogbo èèyàn ló fẹ́ wo ẹ̀sìn ẹ̀ pé ní ẹ wá wo ọmọ tó ń bú yẹ.
Ó fọ́ ni lọ.
Àwọn tó ń gbọ́, mo yìn wọ́n because èmi ò ń gbọ́.
Ẹ wo Kúdí, Kúdí ò wá kí n ṣe ìyá àwọn ọmọ gidi ń tiẹ̀ lórí social media.
Mi ò ń gbọ́.
Ẹ wo Prime Boy bó ṣe bú, ẹ wo Kàrímọ́, ó dẹ̀ ló ti adopt ẹ̀.
No, ṣe rí Kudi adopt Prime Boy.
Ah.
Kí ni Prime Boy ṣe fún gbẹ̀yìn? Ó gbé síta, ó sì díẹ̀ síta, ó rọmi sí fún, ó buwó lálẹ́ ẹ̀. Now ó tún ti adopt Kàrímọ́ sìn. Ṣe rí èpè tí Kàrímọ́ gbé yẹ ẹ̀ṣẹ̀, ó máa ṣe press up lẹ́gbẹ̀ẹ́ ilé tó máa gbé yẹ̀yẹ́ Kudi ṣẹ́. Ẹ máa jẹ́ ká máa
Ẹ gbọ́ tó ní ẹ òun ò lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kó má lọ gbé òun ní kinní andika àbí kí ló ti báwo ló ṣe powó èèyàn, kó má lọ bóyá kó ṣáà má lọ bu ni mí ní nǹkan tó sọ. Òun náà ti mọ̀ pé kì í ṣọmọ gidi ni.
Kó má fún un ní ṣù.
Ìyá àwọn ọmọ òfò ní Kúdí.
Oní kó má fún un ní ṣù.
Kudi fúnra rẹ̀.
Ìyá àwọn ọmọ òfò ni. So ó ń sọ, ah, àṣírí wà lọ́wọ́ ẹ̀, ah, kò fẹ́ sọ̀rọ̀, kò fẹ́ jáde tán, ah, àṣírí wà o, ó wá ń tan àwọn èèyàn ẹ̀, àṣírí wà mo ní ẹ̀rí yóò fò ìyákíyà.
Bọ̀ ṣe rántí pé Kudi sọ́ngbà ẹ̀ tó ní Spending ti bá òun sọ̀rọ̀.
Ẹ̀.
Wọ́n ní àṣírí yẹn pọ̀ lọ́wọ́ Spending gan.
Ha, tí Spending bá ń la inú ẹ̀ sọ̀rọ̀ báyìí, recording wà ńlẹ̀ o, tó ti sọ pé Mohbad fẹ́ ju ọmọ síta látọjú window. Ó wò pé ha, ok, mo ti rò pé tí a bá ti débẹ̀ náà ni Spending máa sọ gbà tí Spending débẹ̀ ni Spending sọ̀rọ̀ rice àtẹ̀wà. Ó ń ṣẹ́ni pé ẹ fi mọ̀ pé Kúdí fúnra rẹ̀ ò ní rọrùn.
Kúdí ò kì í ṣe lọ́ọ̀yà, mi lérò pé lọ́ọ̀yà ni. Ọlọ́run gbọ́, kì í ṣe lọ́ọ̀yà, wọn ló pa.
Ṣé tí Kúdí bá jẹ́ lọ́ọ̀yà, should be more intelligent. Ẹ wò gbà ẹ
Ṣe máa ní lọ́ọ̀yà ti báwo? Lọ́ọ̀yà tí lọ́ọ̀yà Facebook ní.
tẹ́ bá wo àwọn Aproko gist tó lóun máa ń ṣe yẹn náà, kò sílẹ̀ tí Kúdí ṣe tí ò kì í land ẹ̀ sí wàhálà. Kò sí, because ó máa fi rọ́kun, ó máa fi ṣúgà já, ó máa sọ̀sọ̀kúsọ, so ó máa ń land ẹ̀ sí wàhálà náà nù, because bá fẹ́ ṣe gist, wàá kàn ṣe gist lérè fún bọ̀, ó máa fẹ́ fi yọ̀já. Òun ní gbogbo kàrámọ̀ tó máa ń fi sí kìnìún ẹ̀. Eléyìí tó ń ṣe this love affair tó wà láàárín òun àti Kàrímọ́ ẹ̀ lọ́kọ́ lẹ̀, kò lè last, kò lè last. Nǹkan ó ṣebí Kúdí ti sọ pé òun ò ṣe justice for Mohbad mọ́. Kí ló mú tó tún fi padà wá? Torí pé àwọn olùkóró tó wà lórí platform ó ti lọlẹ̀.
Kò ní yẹ́rò ni, kò sérò tó wá sọ́dọ̀ ẹ̀.
Ẹni pé òun náà ti bọ́ sórí TikTok sí, ó ti ń jó dàdàrà ká jẹun ni, ó ti ń jó jó dàdà.
Ẹjọ́ ijó wèrè tó tiẹ̀ ń jó mi rí bí kódà grandma tó wá kíní tó skit tó ṣe gan, kò síbi kan tó ti dùn mẹ́mi ti.
Bí tí wo ló ń ṣe? This is somebody's mother. Wọ́n á ṣe jàmbala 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 at your age.
Wọ́n máa jójó ṣìkàjà. At least wọ́n máa ní àbá ti pé 50, àwọn èèyàn máa ń limit àwọn nǹkan kan, máa ṣe bí alátìká káàkiri ilẹ̀ ẹ̀, wọ́n máa limit ẹ̀.
Àtẹ báwọn ará ṣẹ́rí for me ṣẹ́rí for me, ká ní Kúdí wo àwọn aṣọ ẹ̀ tó ń tà, ó wá fi ń jó. Hey, everybody will know pé okay, she is advertising her product. Ó wọṣọ ọjọ́ kan ló wá gbádá, ló ṣe kinní, ó wá ṣe jàmbala jàmbala jàmbala, ó kò pé what the hell, what are you doing? Allow your children to be doing this, not you. You know? So èèyàn kan kọ́ sábẹ́ kọ́ sábẹ́ lọ́jọ́ ní see somebody's mother. That's a shame. You know, that's a shame. Ṣáyí ẹ kò ṣe respect ara ẹ, ó lóun ti pé 50, òun ṣe bí ọmọ ẹ̀yìn Pasuma, kò make sense now. But it's fine, it's okay. If that is the way she wants to live her life. Then Sherry Bukky Jesse, Bukky is a bitter soul. She is bitter inside out. Gbàtọ́lọ́pàá ti yọ sí ṣe kó sọ pé òun ní lọ́ọ̀yà, òun ní gbogbo ẹ̀. Kò bọ́ta lẹ́nìí kó wá sọ̀rọ̀ náà. No, ó ti dẹni àná sí. Kò bọ́ta kó wá sọ̀rọ̀ náà. Mo rò pé ó sọ pé ó máa fún wa ní gist bọ́lọ́pàá ṣe wá mú wọn. Ẹ̀ bọ́lọ́pàá ṣe wá àti bóun ṣe bá wọn sọ̀rọ̀.
Ó wà, ó ti sọ lánàá, ó ti wá brag, ó ti sọ lánàá.
Ó ti sọ̀rọ̀ náà.
Àníjẹta níjẹta láyé tó ní kíní ọ̀dọ̀ wa ń bíbá yìí.
Pé
That very day kọ́ ni the other day, okay, the second day ìjọ tọ́lọ́pàá wà yẹn, ó ti bọ́ síta.
ok, o ti bọ́sọ̀ ti wá bribe.
Ó ti wá sọ̀rọ̀, ó ti wá bú Wùmí.
Ṣe rí ẹ tó bá believe Bukky is at one's risk, because Bukky is a big liar. Ọlọ́pàá lọ mú ọlọ́pàá wá bá ń lé ẹ̀, wá ń question ọlọ́pàá, ó sọ fún wọn pé ṣé etí yín di níṣẹ́ ṣe kan ọlọ́pàá yẹn náà dà. If you yell at a police officer in the US, you'll be arrested. Wọ́n máa ní kó káwọ́ sẹ́yìn ni. But it's okay, mi ò gbé UK, so I don't know how their law operate.
Irọ́ ló pa, irọ́ ló pa.
But mo mọ̀ pé
Èèyàn tí ò tiẹ̀ bọ́ ọlọ́pàá ní US, ọ̀run àrèmábọ̀ bá ní wọ́n rán lọ.
àbí irú
Ọ̀dọ́ wá ṣe fẹ́ fún ọlọ́pàá ní US. Àwọn kì í yìnbọn bíbá yìí náà bọ̀ jẹ́ kí ṣe pé wàá lè disrespect àwọn ọlọ́pàá wa bẹ́ẹ̀.
màmí tó bá tẹ bá rí ọlọ́pàá, àbí tọ́lọ́pàá bá dá yín dúró pé fún mọ́tò yín, tó bá ti dá yín dúró, ẹ̀ wọ́n kọ́kọ́ ẹ máa káwọ́ sórí steering ni straight. Àtọkùnrin àtobìnrin, ẹ káwọ́ sórí steering ni, ẹ máa wojú ẹ̀, torí ẹ gbọ́dọ̀ misbehave, ẹ gbọ́dọ̀ pariwo, ẹ gbọ́dọ̀ bọ̀. Ìwọ tí wọ́n ní ọlọ́pàá wá bá wọn lé, ìwọ kélé wọn lórí oṣù ni. It's good. UK èmi wọ mi lè sọ pé bọ̀, èmi mọ̀ pé irọ́ ló ń pa, because Bukky can lie for Africa. Tí Bukky bá parọ́ mọ́ Mohbad, Mohbad máa jí. Àìsàn ọmọ ẹ ló sì ń dùn. Wùmí tó ń parọ́ mọ́ yẹn, mi like ẹ̀. Mohbad ló yẹ kó parọ́ mọ́. Tó bá parọ́ mọ́ Mohbad, Mohbad máa jí pé, "Ah, sis, kí ló dé? Ṣé mo ṣẹ̀ yìí tẹ́lẹ̀ ni?" That's to tell you the level of our lives, but it's fine. Gbogbo máa wà okay, ó máa wà okay. Àǹtí Kàrímọ́ oníkàrámọ̀, ọmọ yàrá ní aláràkà, Kàrímọ́ aláràkà yẹn, ẹ kàn jẹ́ ká máa wò ó. Ẹ jẹ́ ká wo nǹkan tí àwọn autopsy àti Don't see táwọn nǹkan tó máa ṣe ní àárọ̀ ìtàn bá ti lọ sí inquest. So as far as I'm concerned, the inquest has ended. So it is fine. Ọmọ mi ṣáà máa ṣayé ẹ̀, kó máa gbádùn ẹ̀, tó bá ti ń gbádùn ẹ̀, táwọn àyẹ́ ẹ̀ bá ti ń rìn, tí mo bá ti ń dùn, ṣẹ́rù kù yòókù. Àmọ́ mi kò wá rẹ̀ rán.
Ṣẹ́rí Wùmí yẹn náà, ọmọ yẹn ó mọ bó ṣe ń catch cruise. Ó update Instagram story ẹ̀. Ó ní olóyìnbó kan tó yẹ ọmọ yẹn lóyìnbó, òyìnbó gidi báyìí lẹ́nu. Olóyìnbó tó sọ, ó ní òun ò bother nípa stream of water, ẹ ṣe raindrop ló máa sáré kìtàkìtà fún. That is, gbogbo wàhálà tí Jòsí àtàwọn ẹbí ẹ̀ ṣe àti àwọn ẹbí orí kíní ṣe kò mú òun. Ṣé raindrop èyí tí wèrè tó bẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lòun ṣe ló wá fẹ́ mú òun? Ọkọ̀ tó update sí Instagram ẹ̀ ni mo ní ó ṣí ọmọ mi ṣáàrà máa jù fún wọn bẹ́ẹ̀. At least early morning láwa all over the world báyìí, at least bí AM láwa ní every country báyìí. Hello, àwọn Amẹ́ríkà, ṣé AM lẹ́wà? Àwọn èèyàn ti sùn.
Ní Europe, AM làwọn.
No, Europe lèmi náà wà. Amẹ́ríkà ńkọ́?
Alẹ́ làwọn máa wà báyìí náà, PM náà máa wà.
So àwọn kan ò tí sùn.
Ok, wọ́n ti ń dá yín lóhùn sàlẹ̀. Ẹ wo comment section.
We're still at PM here. It's just past 11. Just quarter past 11. It's like everybody is asleep because the whole place is quiet. Oh, girl. Let me just. Chopping me, where are you? Who is awake here? Cindy. Otuba. Otuba, you are in Calgary, so you shouldn't be asleep by now. Ah, gbogbo wọn ti sùn.
Comment ṣóbí mi.
Gbogbo wọn ti sùn. Everybody is asleep.
No, Ọmọ mi.
Why are you all quiet? Huh?
Mi dá yín lóhùn lórí comment section.
Oh, where is? Oh, she's at work.
So, okay, yeah, wọ́n láwọn àbíṣẹ́.
She can't talk. She's at work. Okay. Because I'm driving, I'm not looking at the chat. I mean comment section. Okay. Maybe Otunba is at work. I just finished work. So, oh. So what happened today? No gist. It means calling me because I've been busy all day, all day today.
Mo ní àwọn people, mo ní àwọn tó ń ṣe dákẹ́ yìí náà, we all gisting before now. About rádaràda tí Karimo ń ṣe káàkiri orí platform yìí náà.
Okay. Oh, okay.
Wọ́n ló tún ní Mohbad ní ìyá òun wọ̀ wá sí Amẹ́ríkà. Ó máa
Whatever it is, kó máa sọ káàkiri.
Máa post bàtà Mohbad tí ìyá òun wọ̀ wá sí Amẹ́ríkà.
See, she doesn't. Let her post. Tí Mohbad bá dash yẹ ẹ̀ ńkọ́? I don't get it. If Mohbad dashes out the shoes, what's her problem?
How is it even possible kí Mohbad tó bá máa bí 45, 46?
Excuse me. Excuse me. Mohbad was 6'4". So, báwo ló ṣe bá wọ? Ṣé mo, even my son that is 6'3" wears a size 13. I can imagine what Mohbad was wearing. Wọ́n ló ti fẹ́ wọ bàtà size 13. Bóyá ẹsẹ̀ Mohbad ò dẹ̀ tóbi. So, you can imagine if my
Ọmọ mi, Mohbad is using 46. Mohbad is using 46. Mi wàá mọ bẹ́sẹ̀ Mohbad bàbá.
So that's about 13 because ọmọ mi wọ about 46, 47, 13, 13 and a half lọ́mọ mi, and Mohbad is just about 1 inch taller than my son.
Wọ́n má tiẹ̀ rówó, wọ́n má rówó ra bàtà. Ṣé Wùmí
My son is 6'3", so ó dẹ̀ wọ 13. Báwo lè yẹ bá rí bàtà yẹn bó ṣe máa bàtà ọmọ mi bó ṣe rí gbàǹgbà ìjẹ́ lóbìnrin kan á wọ̀? Ah, what is wrong with this girl?
Àló ti mẹ́ta.
Oh. Sherry, you know what she successfully done to herself?
Ó ti mẹ́ta. Àkòló mẹ́ta.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni ó ti bà gbogbo ẹ̀ jẹ́. You can see why she keeps fighting from one end. Mo tún kà á pé wọ́n ló ti kàrí pàjẹ́ lò. So what do you expect? What do you expect?
Ẹ́ ó ti kárí.
Bá dé.
Mo kà lẹ́yìn náà. It's on Instagram.
Ẹ̀mí náà kọ́ lọ́wọ́ wọn lọ wọ́n ní wọ́n fún lájẹ̀ẹ́ bọ́ mi mọ̀ pé wọ́n ló kà.
Wọ́n ló lájẹ́, wọ́n ló ti kàrí. Yeah, wọ́n ló kà. I read it. Wọ́n ló kà.
Ẹ́
Pé ó lọ òun belong to the, go and read it, it's on Osha's listing. They described everything.
wow.
Ibi tó wọ́n, it's there. Wọ́n ló kà àwọn tó mọ̀ jáde, wọ́n sọ story ẹ̀.
Olúwa o.
You know when you come out, you want to come and make noise. You don't, àwọn tó mọ̀ yàn wà. Àwọn tó mọ̀ story ẹ̀ wà. So you have to be careful. Look at all the things. Go and it's on Instagram. Mo kà pé nítorí tí ẹni bàbá ẹ̀ ṣe di ló ṣe bẹ̀rẹ̀ sí lọ sí C&S.
Wow.
Yes, that is because of her. It's there. Ẹ tí rí yẹn o.
Àwọn èèyàn jò sí nídìí ẹ̀, bóyá ó lágbára kan tó máa help wọn tó máa lò.
Honestly, wọ́n ló kà, wọ́n ló kà, wọ́n kọ síbẹ̀. Wọ́n kọ chat yẹn síbẹ̀.
Ẹ mọ̀ when we were growing up in Nigeria, ẹ mọ̀, ọmọ aláwọ̀ máa ń ráwọn èèyàn tó máa ń kà.
And they put her stepmother
Even now gan sef, àwọn tó máa lọ sí church fún deliverance yẹn, àwọn tó máa
wọ́n ló kà, wọ́n ní torí tí ẹni bàbá ẹ̀ bó ṣe wá rí pé bàbá ẹ̀ gangan ló jọ. No wonder I've been saying they don't look like alike with Wunmi. Bàbá ẹ̀ ló jọ, her picture and her father's picture, and they say it was her stepmother that is behind, it's her stepmother behind us orí burúkú tó ń ṣe káàkiri. It's there, it's there. Àwọn gbé ẹlẹ́wọ́ àmẹ̀bọ̀ gbogbo ẹ̀ wà ń bẹ̀ lẹ́yìn. I was shocked when I read it. I said no wonder tí gbogbo ilé ṣe bá.
Mo lọ ṣe Instagram.
Ó ti lo witchcraft ẹ̀ lórí Wùmí títí kò jẹ́ ló ṣe kú jáde.
Ó wà lórí Instagram. Kò jẹ́, thank you, because you know I've been saying it, but she's behaving like a witch. When you are so fixated on somebody, you want to destroy someone. Oh, àjẹ́ ò lè bá mọ́. Agbára Ọlọ́run ti cover Wùmí. Àjẹ́ kò síbi tó bá wù ẹ́ kó lọ. Kò sí nǹkan tó lè ṣe sí Wùmí. Karima, if you are listening, listen very well. Àjẹ́ ò work mọ́.
Èmi tí ọmọ mi ò tí àwọn ọmọ bàjẹ́ ni mo kàn mọ̀ pé bó ṣe wà tó ti lè jáde bẹ́ẹ̀ yẹn, bó ṣe lè jáde bẹ́ẹ̀ yẹn, ó ti sáré kìtàkìtà, ọwọ́ ẹ̀ ò ká ọmọ yẹn ni ló ṣe kúkú jáde.
And it's on Instagram. Go, it's on Instagram. Ọwọ́ ọ̀ka, thank you.
She's been trying to control her. She's not been able to control her. Èní, I was just browsing irú tí mo jókòó níbi iṣẹ́ tí mo kàn ń wo nǹkan tí ó ṣẹlẹ̀. Ibẹ̀ mo ti ka gbogbo ẹ̀ o. Wọ́n ló ti kàrí o. Ẹ lọ wò ó ń bẹ̀. I didn't say what I didn't read. It's there. That she confessed that she said she belonged to a, eh?
Ẹni ṣì ń kà náà ni. Ṣì ń kà báyìí náà ni. Mo ló ṣì ń kà báyìí náà ni. Ìdí tó ṣe ìnáwó ó ń kà ní.
Ó ṣì ń kà wọ́n ní she said she belonged to the, is it the grave world? Ẹ lọ kà á, she belonged to a particular world of witches. Ẹ lọ kà á, wọ́n kọ síbẹ̀.
Àyè ẹgbẹ́ mò ń sọ kọ́rọ̀ yìí tó dé bí kínní, mo sọ, mo ní ṣe rí ọ̀rọ̀ Mohbad yìí, ó jẹ́ kéèyàn ṣe rí àwọn àjẹ́ yẹn
Ó máa tú àṣírí púpọ̀, ó máa tú àṣírí púpọ̀.
inú òkùnkùn tó ti máa ń ṣe ẹgbẹ́ wọn tẹ́lẹ̀. So with the advent of technology, wọ́n ti wá gbé wá sí ojúmọmọ báyìí, àwọn náà ti ń ṣe lórí kínní. This ṣe rí.
And luckily for her, she's in the world where àwọn àjẹ́ wà, which is I used to work with one witch. And she will tell you that she's a witch. And she will tell you that she's a white witch. Mo bá witch òyìnbó ṣiṣẹ́. Nǹkan tó ti ṣẹlẹ̀ bí tí mo fi mọ̀ pé tiẹ̀ le ni pé àwọn èèyàn fẹ́ra lé landlord tó bá ti wọ ọbẹ̀, wọ́n á rí gbogbo nǹkan bí nǹkan àjẹ́ bí àjẹ́. Ìgbà tọkùnrin yẹn ò rí lé ẹ̀ta, ó yà ní kókó kúrò fún un. Honestly, my colleague, honestly, I was wondering pé, ah, mo jẹ sọ fún pé because ó máa ń múra bí àjẹ́, mo wá bí pé, "Do you have anything to do with witchcraft?" No. Ah, mo jẹ ní òkè. Honestly, so á tiẹ̀ rí ṣe dáadáa ń bí i people ọ̀ fi bò òyìnbó àjẹ́ ó sọ fún mi pé.
Nǹkan kan, most people ṣé gbogbo àwọn jockey platform yẹn, they are all witches, àjẹ́ ni wọ́n. Gbogbo àwọn tí wọ́n.
Yeah. Àjẹ́ ẹ ní bọ́dì tètè latch mọ́ ni. Àjẹ́ ni gbogbo wọn. Ẹ lọ kà á. Go to Instagram, is there. Go to Osha's page. Osha gbé amẹ̀bọ náà gbé.
God is real. God is real. Agbára Ọlọ́run ju agbára òkùnkùn lọ, òun là ń rí nínú ayé yìí.
Àṣírí ẹ̀, àní àṣírí ẹ̀ ti tútọ́, wọn ló ti kàrí. Wọ́n nítorí títí ẹ̀ ní bàbá ẹ̀ ṣe join ẹ̀ ló ṣe di pastor church. Ẹ lọ kà ó wà ń bẹ̀. Èèyàn, you will know somebody who is not a good person. So ìgbà tí mo rí tí mo kà á tí wọ́n ní àjẹ́ ni, mo ní I'm not surprised, honestly. I'm not surprised. Kò kápá Wùmí rárá rárá, ó ti try. Tó bá lè kápá Wùmí, honestly, ó máa pa ọmọ yẹn tó bá lágbára ẹ̀. Ó ti pọ̀ jù ní gbogbo nǹkan tó ń ṣe, ó ti pọ̀ jù. It's as good as ó fẹ́ pààyàn.
Ẹ mọ̀ bóyá witchcraft ẹ̀ fẹ́ kún nǹkan tó pa ọkọ Wùmí.
Ó kọ́lọ́ ń ṣàánú fún yàn kéèyàn àti ẹ̀ ti pọ̀ jù.
Ẹ mọ̀ bóyá witchcraft ó kún nǹkan tó pa ọkọ.
Witchcraft, odindi witchcraft.
Torí hatred ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Mo ẹ go and read it o. Chubby me, go and read it. It's there on ó wà lórí Instagram. People should go to Osha's page, it's there. Wọ́n ti describe it.
Torí ṣe mọ̀ pé wọ́n tẹnu mọ́ pé ìgbà tí Wùmí lóyún, ẹ̀gbà tí Wùmí ṣèyàwó, August ni wọ́n sọ fóun.
And again, let me tell you something. Auntie Yemisi, let me tell you something.
August ni wọ́n sọ fóun. Okay ma.
Ṣé mọ̀ pé irọ́ ló ń pa? Her stepmother, they put it there, her stepmother, ó àwọn tó wà nídìí ẹ̀ nìyẹn, ó dà pé agbára yẹn gan, ọ̀dọ̀ stepmother ló ti gbà. Ó dẹ̀ dàbí pé stepmother yẹn gan ni ó bring her up. Tó ń sọ pé èèyàn kankan ò bring her up, stepmother ni wọ́n ti kọ́ síbẹ̀. Wọ́n gbé picture stepmother náà síbẹ̀. Go and see, it is there. Àṣírí ẹ̀ ti tú. Ọlọ́run má jẹ́ kéèyàn ṣe rẹ̀ lọ́rọ̀ Karimo yìí, honestly. Ó ti ṣe rẹ̀ pa. Ah, listen to her story and listen to the one they were playing today about how she and her husband. Ẹ tún gbọ́ ilé àjẹ́. So many drama. Her life is so dramatic.
Ó mọ̀ pé àjẹ́ tó le jù òun ní social media. Àjẹ́ tó le jù òun ní social media.
Ah ah. Wọ́n kọ síbẹ̀, ṣẹ́ni wọ́n kọ síbẹ̀, wọ́n ní ṣé fracas ló ń wá ni.
Ó rò pé ẹyẹ tó wù ní.
Ẹ mọ nǹkan tí wọ́n kọ. Àti Yẹmisí, wọ́n kọ síbẹ̀, wọ́n ní ṣé fracas.
Àjẹ́ tó le jù tó sì le jù láyé òun ní social media yìí.
Oh, wow.
Ah ah.
Ọlọ́run yà àwọn ará social media.
Listen, ẹ mọ nǹkan tó ń sọ fún, ẹ mọ nǹkan tó ń sọ fún ni. Wọ́n ní ṣé fracas ló ń wá, o ti rí fracas báyìí, wọ́n á finish ẹ wò láyé ẹ ò ní try ẹ mọ́.
But that one no mean say make Wunmi no still go there now.
Wọ́n kọ síbẹ̀ fún lẹ́ni, wọ́n ní ṣé fracas ló ń wá ni, ó yá jẹ́ ká bẹ̀rẹ̀ fracas pẹ̀lú ẹ̀. Ṣó sọ pé ò ní gbọ́ràn ni? Wọ́n máa ṣe fún jẹ́ pé kò ní lè sọ̀rọ̀ mọ́. Ẹ jọ Bukky Jesse ńkọ́? Ṣó jáde? Ìyá ní police.
Èmi ò jẹ́ kí n follow yẹn.
Ní èmi náà kì í follow ẹ̀, bóyá ó jáde ó tún pariwo lénìí. This is interesting. Ah ah, ẹ̀hẹ́n, you see, wọ́n ní Màmá Esabod ti ń sọ tipẹ́ pàjẹ́ ni. Honestly. Ah ah, bó ṣe ń ṣe yẹn ó ti pọ̀ jù. You have to be a witch.
Ẹ ṣé bóyá Esabod náà ti sọ̀rọ̀ ń pẹ̀?
Ẹ wọ́n ló ti sọ rí. Òní kan type síbi pé Màmá Esabod ti sọ rí pé àwọn àjẹ́ wà lórí social media, pé Karimo is one of them.
Lórí social ìyá ẹ̀ máa ń sọ bẹ́ẹ̀. Ìyá ẹ̀ máa ń sọ bẹ́ẹ̀ pé orí social media ni wọ́n ti ń operate ń sìn.
Ah ah. Can you imagine?
Ìyá ẹ̀.
Can you imagine? A ní wọ́n kọ síbẹ̀, go and read it on Osha's page. Wọ́n ti gbé jáde lẹ́ni, wọ́n lájẹ́ ni. Wọ́n ní ó kà. Hey, that's a shame.
Ọmọ ẹ̀ka bá
You don't believe, you don't want to believe social media. But eléyìí wọ́n lọ dig her out gan mà ní. I don't know where they got her. They really got her out. What people came out.
Alápá ìwà tó wù gan, ìwà àjẹ́ ló ń wù. Bó ṣe ń hùwà, ìwà àjẹ́ ló ń wù. Ọ̀dájú.
That's what I'm saying pé you o láti jẹ́ àjẹ́ tó máa ṣe irú nǹkan tó ń ṣe.
Wicked soul.
Yes. But she's too wicked. Kí ló dé? You can see the way her life is neither here nor there. Her life is so disorganized. I've never seen anything like that before. Ah, even Wùmí tó wà tí Mohbad ń káàkiri, life wọn ò bàjẹ́ bẹ́ẹ̀ yẹn náà. Life tẹ̀ ṣe wá rí wúruwúru bẹ́ẹ̀ yẹn. Everywhere, everything, nothing organized. Òun làwọn kan náà ń jubilate sí pé àwọn rí ọ̀tún fẹ́ sọ story fún wọn. Gbogbo yín ló máa kó sàjẹ́. Gbogbo wọn ló máa join witchcraft. Can you imagine?
Àwọn yẹn náà náà.
This is the persons of people are listening. Ó wà lórí Instagram, ó wà ní Instagram. Go to the Instagram, you see it on Osha's page. That's where I read it this morning. And there's another person that put it up too. So she's been busted. She's been busted. Honestly, she should just go and rest. And all her noise, I'm still stating it. Come to Nigeria with your evidence. Go to the police station. Stop sitting there and telling lies and got no evidence for. And why are you so interested in Wunmi's life? Why do you want to take control of Wunmi's life? Ọkọ Wunmi ò tọ́mọ ẹ. You are not related to them. And for your information, you are only Wunmi's half sister, not even a full sister. Tí gbogbo àwọn èèyàn para her sister, eléyìí half sister ni ó lè ṣe Wunmi léṣe now. So I can't even call her her sister. Ah, beg. That girl, oh, honestly, oh, irritates me. Ó sọ̀rọ̀, ó ní every other person. The only person tó ṣe kíní ni King White. Oh, ó kù díẹ̀, ó yìí máa bú King White fúnra rẹ̀. Kò jìyà ni.
Díẹ̀ díẹ̀ ló mú bọ̀. Á sì mú lọ.
Ah, ó yìí máa bú King White, ó kù díẹ̀.
Bóyá lẹ́yìn fọwọ́ pa lórí wọ́n ṣe everybody wọn.
Mohbad náà jẹ́ ni wọ́n ti jọ wọ̀. Wọ́n ti jọ pàdé ní ilé ẹgbẹ́ òkùnkùn wọn ló ṣe ń jà fún bàbá Mohbad nísìn. Lọ́rọ̀ jẹ́ ní ọkùnrin yẹn náà. That man is a wizard.
Oh my. Ah, ó ga o.
Wọ́n ti pàdé nínú ẹgbẹ́ òkùnkùn wọn.
Àbí?
Àwọn ọ̀nìyàn ìkà. Ọlọ́run gbé wa borí wọn o. Ọlọ́run gbé wa borí àwọn ìkà èèyàn. Àwọn ìkà èèyàn. Àwọn èèyàn bí Jòsí Alọ́ba.
Honestly. Ìkà gidi ni o, that girl.
Àwọn èèyàn bí Jòsí Alọ́ba. Àwọn èèyàn bí Kàrímọ́. Ọlọ́run gbé wa borí wọn o.
Someone, so Sherry, let's even forget that. Let's assume that Wunmi is not even her sister. How can I go after somebody's life like that? Kí ló dé? Ah, kó tiẹ̀ má jẹ́ kínní. So I can't even go into somebody's life like that to want to even harm someone, because as far as I'm concerned, she wants to harm Wunmi. Kò dẹ̀ mọ bó ṣe fẹ́ ṣe.
Yes, nǹkan tó wá nìyẹn. He has tried it several times, even before this Mohbad's death. She must have been trying and
Yeah, she's been trying. Kí ló dé? She's been looking for ways to harm her. Ah, mi ìrírí eléyìí nílé ayé mi o.
Torí ẹ̀ ló ṣe sáré wá sí Nàìjíríà náà tó gbọ́ pé ah, iṣẹ́ ti ṣe, ah, àtọ̀.
I can come into this now.
Yeah.
Oh, it's obvious that she was happy that this thing happened.
Yes, sir.
Oh my God.
You are not that important in Wumi's life.
No. That girl, anybody
You are not that important in
Okay.
associating,
Wumi's life. You are not that important in Wumi's life
you are not.
Okay.
to just come to Nigeria on that means to spend that lot of money and come.
Mm-hmm.
You are not that important. Èèyàn tó ṣèyàwó tó mọ̀ nípa ẹ̀, tó bímọ tó mọ̀ nípa ẹ̀, ọkọ ẹ̀ wá kú ọwọ́ tó bọ̀, ó wá pọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Oh, tí wọ́n pè é sí, Wùmí ò pè é sí. And you know, that tells you that they are not close.
Yes, na ṣe pẹ̀lú close.
That tells you they are not close.
Tó bá close, káwọn family ẹ̀ kọ́ bá sọ fún kẹ́hìn fẹ́ ṣe ìyàwó bí a sọ fún kájọ́ close.
That shows they're not close.
So that means you are not important in her life at all.
Oh,
Ó wá gbọ́ ọkọ̀ ẹ̀kú, ó wá sáré kò létí òun bọ̀.
at all.
You came for confirmation
Wá ń sáré.
láti wá finish nǹkan tó bẹ̀rẹ̀ ni. Ẹ̀wọ̀n pípa tọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀, kájẹ́ pé kò sọ̀rọ̀ síta gan, kẹ́pẹ́ kò kí ṣòun ló kọ́ ló
And she's not a good human being. Ah, ẹ wo, let me be honest with you.
tí Wùmí ò sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sọ fún yín, Aunty Yemisi, there is nothing like settling. Mi ní ever kálẹ̀ mi ni Wùmí, I would never have anything to do with her. Kò sí nǹkan náà. Kò sí nǹkan náà tó máa jẹ́ kí ever. Eh? After all this, never. Never.
Ó yẹ kó rìn jìnnà sí ni o, kò gbọ́dọ̀ tẹ̀ jọ ní ọ̀dọ̀ òun rárá.
Ah, yeah. Ah, I would never.
Bíbélì kan sọ pé Bíbélì kan sọ pé which you want me to do which
Ló tún máa make another attempt.
See, let me tell you something.
gbọ́dọ̀ ní láì ẹ̀kọ́ ní ìkókò.
Auntie Yemisi, let me tell you something. She will never ever stop trying to attack Wunmi. She will never stop. This person, Timori, kò ní ever.
Never, never, yes, yes, That's one thing about them.
She will never. This one is evil. Kò ní ever.
She is.
Wunmi, if you are listening, stay away. Don't ever make the mistake of allow anybody to tell you, ah, you know, ọmọ ìyá kò sí ọkọ tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Let her go. Let her go. You have nothing to lose. Kó ṣáà máa lọ, kó máa kórí burúkú ẹ̀ lọ. She's not a good person. She's not a good, she doesn't have good spirit. Kò dá, àjẹ́ ni. Kò dá rárá. You have to be mean and evil. Kò fẹ́ destroy èèyàn. Àníyàn tí mi mọ̀ rí gan mi lè destroy. Àwa jẹ́yàn tó yẹ pé ìyá kan ló bí wa. Eh? Run away from this person. Far, far away from her. Kò tiẹ̀ ṣe é gbọ́. Don't even near her at all. Kí ló dé? Títí ẹ ti pọ̀ jù. She's too evil. Evil minded.
So evil.
Ah, tí ẹ ti pọ̀ jù.
Àwọn ẹbí ẹ̀ náà mọ orí èèyàn tó jẹ́ pé ìkà ni. Àwọn ẹbí ẹ̀ náà mọ̀ pé kà ní kà ní.
Ah. Wọ́n mọ̀ pé kà ní. Yes, that's why they are all keeping quiet. Let me even tell you something. Ibi tí ẹ mọ̀ pé bó ṣe tó àti ba màmá ẹ̀ jẹ́ tó, tí màmá ẹ̀ bá jẹ́ nǹkan tí Karima describe, her auntie, àbúrò bàbá ẹ̀ ò ní gba màmá ẹ̀ sílé.
Yes, mo ti ṣàyẹ̀ náà nìyẹn.
Ilé since Wumi's mom is with Karima's aunt from her father's side, her father's younger sister.
Yes.
If her mom was what she described, kò sí àwọn onígbà sílé. That's to tell you, hey, guy yìí ó ti ṣe mistake.
Wọn nígbà sílẹ̀.
And you know what, Aunty Yemi, ṣe rí ọ̀rọ̀ ìyá, ṣeré pè tó ṣẹlẹ̀ ìyá ẹ̀ yẹn kò ní ever jẹ́ nǹkan kan mọ́. Ẹ wo bí gbogbo ẹ̀ ṣe ń bàjẹ́ fún sí. Bó dẹ̀ ṣe máa máa bàjẹ́ ní until she goes and begs that woman. Ìyá, hey, she doesn't know what it means. Nǹkan tó lọ ń gbélé ìyá yẹn tó ń bú. Until she goes and begs her. Honestly, ẹ rí gbogbo nǹkan kan máa máa bàjẹ́ fún ni. Mi ṣeré o, á kàn máa bàjẹ́ sí ni everyday.
Yes, àwọn tí bàjẹ́ fún báyìí.
Yes. Until tó bá lọ bẹ̀ yá ẹ̀.
Wọ́n ti bàjẹ́.
Tí ò bá lọ bẹ̀ yá ẹ̀, kò lè bọ́nú ẹ̀ o.
Ẹ mọ̀ bóyá wà burúkú tó before now ló ti ń rí ipa ni wọ́n sọ pé àwọn ó ti ṣe àgbàlagbà kan o.
Kò lè bọ́nú ẹ̀ láéláé.
Bẹ́ẹ̀ bí ló ṣe ń bẹ jòsí.
Ẹ ìyá ẹ̀ gangan ló yẹ kó bẹ̀, ó kàn ń ṣe misplaced priority ni.
Òun
Ìyá ẹ̀ gangan ló yẹ kó bẹ̀.
ní ìyá àgbàgbà ní ẹ̀kọ́ bẹ̀rẹ̀. Èsì tí ò gbàdúrà fọmọ ẹ̀ kó gbà ló máa wá ṣètò fọmọ ẹnìkan ló máa wá ṣe.
Ah, ah.
Ní tí ò bá bẹ̀ ìyá ẹ̀, ẹ máa see, just take note of how she be going down. Bí ọ̀rọ̀ ìyá ṣe rí nìyẹn. Just take note. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò ní nísinmi. Ọ̀rọ̀ ìyá, she will know, she will learn the hard way. When it comes to mother, you don't joke.
Don't joke with your mother.
Má fi ìyá ẹ̀ ṣeré. Wàá máa pè ìyá ẹ̀ lólórí burúkú. Ìwọ gbọ́ngàn lólórí burúkú náà.
Yorùbá máa ní ọ̀run ẹ.
Ẹ
Yorùbá máa ní ọ̀run ẹ nìyẹn.
ṣẹ́ni bó ṣe ń ṣe orúkọ, yes, ṣẹ́ni bó ṣe ń ṣe orí burúkú káàkiri, kò tí ì bẹ̀rẹ̀ o. Tí ò bá lọ bẹ̀ ìyá ẹ̀, nothing will be the same again in her life. I'm not just saying this because I want to talk. People should note it down. Just keep watching her. She will continue to go down unless she begs that woman and unless that woman forgives her. Honestly, tóbìnrin yẹn ò bá dáríjì, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tí Kàrímà máa gbọ́ wọlé tó máa dá mọ́. I'm stating this because I know what the Quran says about motherhood. I know what the Quran says about mothers. So èmi ó sọ fún mi pé nǹkan tó náà ń sọ ló máa ṣẹlẹ̀. Ó ti destroy ara ẹ̀ tán.
Yes, na Ọlọ́run ní ọlọ́run ṣe.
When it comes to mother, don't even try it.
Joke with your mother.
Don't try it.
Kí kúrò máa kọ́lọ́run kí ọlọ́gbọ́n máa sọ gan. Ìwọ gan, ṣèbóyè òun náà ti bímọ. We know what happened, our mother especially. We know what they
Àní kò tí ì rí nǹkan kan sẹ̀.
like they go for us.
She's just starting. Ọ̀rọ̀ ìyá. I just know that tí ò bá lọ bẹ̀ yá ẹ̀, nothing. And ìyá ẹ̀ láti dáríjì. Joseph Alọ́ba wo ló lọ bẹ̀? Misplaced priority. Ìyẹn ò tiẹ̀ kíá. Owó ẹ̀ ló ń wá. That one na inherit royalty lọ́kàn ẹ̀ wà.
Ọmọ náà dẹ̀ ìṣerú ẹ̀ fóun náà.
Ẹ̀bẹ̀ Karima ò ṣe. Ah ah, yeah, àní she has not seen anything. Ọkọ ọmọ tó ṣe bẹ́ẹ̀ fún nǹkan tójú ẹ̀ máa rí. Ìyá là ń sọ o, nǹkan tójú ẹ̀ máa rí. That I'm very sure of. Kò síyàn tó ṣe ìyá ẹ̀ bẹ́yẹn tó ṣe ríire o. I'm not joking.
Ayé ẹ̀ ti bàjẹ́ already.
Ah ah, I said kò síyàn tó ṣe bẹ́ẹ̀ sí ìyá ẹ̀ tó ṣe ríire. Kò sí. Go and look at people who maltreat their mom. Ah. There was this guy, there's this director tí mo bá ṣiṣẹ́ rí. Ó ń sọ fún wa nígbà tó fẹ́ tó retire, ó ń sọ fún wa pé anybody tí ò bá respect yẹ kó lọ respect yẹ. Ó ní tí wọ́n bá mọrú ọmọ tóun jẹ, tó bá mọrú ọmọ tóun jẹ, ó ní gbogbo bóun ṣe ń ṣe ìjọ̀gbọ̀n tó, òun respect màmá òun dé, màmá òun máa gbàdúrà fún òun every time. Ó ní tí anybody bá sọ fún òun pé òun máa fi Central Bank lẹ̀ as a director, nobody will believe it. Ó ní but ọ̀rọ̀ ẹnu màmá òun ló gbé òun débi tóun dé. Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ ẹnu màmá ẹ̀, the prayers that she kept doing for him.
Nobody see you as a failure. Your mother see you as a hero.
Yes.
Your mom is the only one that believes in you, no matter what.
Everybody gave up on him, but his mom, he said his mom believed in him and she kept praying for him.
No.
Màmá èèyàn, ìwọ dé òun bú yẹ níta. Gbogbo èpè tó ṣẹlẹ̀ yẹ yẹn, orí ẹ̀ ló máa padà sí. Kò tiẹ̀ mọ̀. Ibi tá ẹ̀ ti mọ̀ pé kò mọ nǹkan kan nìyẹn. Kò mọ nǹkan kan ni ó kàn wọṣọ lọ church ni.
Òun ló ń ṣépè, òun náà dẹ̀ lè pè jà.
Kò mọ nǹkan. Ẹ òun ló ń bá jẹ ẹ ní bó ṣe ń ṣe wọ́nrọ̀wọ̀rọ̀ káàkiri ni. You think it's ordinary? Èpè tó ń ṣẹlẹ̀ màmá ẹ̀ ló ń ṣẹ́ lára ẹ̀. I've said it again and I'm repeating it. If that girl does not beg her mom, she's finished in this life.
Oh, na shut up, una comot for there.
That one is sure banker.
Witches and wizard people.
Ẹ lọ wáyàn tó disrespect ìyá ẹ̀ tó ṣoríire, ẹ lọ mú jáde káwò. She's finished. Ìyá èèyàn.
Ibi tí Bible sọ dé, ó ní children can honor your parents, honor your father and your mother for your days to be long.
So that their days may be long. Yes. Ọlọ́run ò fi ṣeré síbẹ̀. Àní kì í tẹ, mother and father, but in Islam, wọ́n ní tí wọ́n bàbá ẹ̀ bá pè, wọ́n bá pe màmá ẹ̀ lẹ́ẹ̀mẹ́, wọ́n bá pe bàbá ẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n á pe ìyá ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. That is, whatever you are going to do for your dad, your mom will be four times or three times. They are not on the same level. Bí nǹkan tí Quran gbélé ìyá nìyẹn. Èèyàn kan wá jókòó á ní ìyá olórí burúkú kan, Jùmọ̀kẹ́ olórí burúkú kan, aha, mo kàn ń rẹ́rìn pé
Wow. Jesus Christ. So disgusting.
bó ṣe ń sọ́mọdé ń rẹ́rìn. She's finished. No, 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 she's finished. There's no going back. She's finished. God will so deal with her that in her life, In her life, tó bá mọ nǹkan tó ń ṣe, kò lè ever bọ́ sí mọ́. Gbogbo nǹkan tó bá gbọ́wọ́ lé, waste of time ni.
Ó ní kókó kí ló ń wá kókó sì lọ.
Ta ni?
Owó ní kókó ni.
Ta nìyẹn náà?
Wọ́n sọ̀sọ̀ kú sọ ọ̀rẹ́ ni.
Àwọn olórí burúkú, ara àwọn olórí burúkú tó ń support ẹ̀ nìyẹn.
Wọ́n máa bú Wùmí all the time. Àmọ̀kan tó ń wá ń bí.
Tí wọ́n bá yẹ̀ jẹ́ nìyẹn.
Kí ló wá? Àwọn tó ń ba ayé Kàrímà jẹ́ nìyẹn, tó ń support èèyàn tó ń bú yẹ. Ṣé bẹ́ẹ̀ yìí ṣe ń bú ìyá sí yín nìyẹn? Ṣé bí ẹ̀yin ṣe ń bú ìyá sí yín nìyẹn?
But when she was insulting Papa Mohbad, you people were clapping, you were buying goat for her.
Owó ní kókó bóyá wọ́n ṣe ń bú ìyá tiẹ̀ nìyẹn. Tẹ́ ẹ̀ ń support èèyàn tó ń bú ìyá ẹ̀, tó ń ṣépele.
This is just the beginning.
Àwọn tó ò ní lárí, àwọn tó máa rí òótọ́ tó ní sòótọ́, ẹ̀ ń support Joseph Aloba.
Eh?
Ẹ̀ tí ì béèrè lọ́wọ́ ẹ̀ tí òótọ́ ló bọ́mọ ẹ̀sùn, wọ́n ló bọ́mọ ẹ̀sùn, kò dìbọn kẹ̀. Olórí burúkú ni gbogbo yín. Ṣé báwọn bàbá yín ṣe bá yín sùn nìyẹn, àbí bẹ́yìn náà ṣe ń bá ìyá yín sùn nìyẹn?
Kókó tí ọ̀dọ́ jòsí nìyẹn ni.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n náà jọ Jòsí. Anybody tó bá yẹ ti Jòsí tó wà ń bì. Is it right for a father to sleep with his daughter? You guys are not facing the real issues here.
Wọ́n ní Benin Republic làwọn ti wá. Àwọn bóyá owó ní kókó tàwọn eléyìí yàtọ̀.
Ẹ bóyá bẹ́ẹ̀ lọ ti ń bá. Oh, these are real issues there. Nobody is asking any.
Owó ní kókó kan wà táyé ẹ̀ ti bàjẹ́ sórí social media, má bínú, àròkọ òní.
Ẹ má bínú, àròpọ̀ òun ni o. Owó ní kókó kan wà táyé ẹ̀ ti bàjẹ́.
Ẹ má bínú.
A mà ní ṣìrìn láàárọ̀ kùtùkùtù.
What? Where? Chopping me. No, honestly, they are all shouting. Joseph Aloba, bàbá, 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 ẹ tí bí bàbá, kí ló dé tó bá Blessing sùn? Títí tí Bukky Jesse sọ kò tí ì bọ́ kẹ̀dọ̀la. Gbogbo yín ẹ̀ kéyín sókè, ẹ̀ máa ní bàbá. Useless human beings. People who don't have morals, any form of morals. Gbogbo wọn ẹ̀ ń chase owó, owó tí ò kàn yín. Kí ni owó Mohbad ṣe kàn yín? What's your business with Mohbad's royalty? All of you are running after instead of facing what happened to Mohbad. No, owó ló bá yín. Owó ló bá yín. One by one. Just watch. Gbogbo yín tẹ̀ ṣàbòsí lórí ọ̀rọ̀ Mohbad yìí, one by one. Allah will bring you down one by one. Gbogbo yín lè máa jìyà ẹ̀ṣẹ̀ tẹ̀ ṣe, nǹkan tẹ̀ ṣe yìí. Tẹ́ ẹ̀ jẹ́ káwọn èèyàn focus lórí the real justice. Tẹ́ ẹ̀ ń chase after shadows. You are protecting somebody who fought with Mohbad, who everybody knew he fought with Mohbad. Kìíní yẹn máa ń bí mi nú gan. These animals, they are supporting Prime Boy. Ẹ máa lọ máa support Prime Boy.
Change gbogbo narrative. Wọ́n change gbogbo narrative pé kò bá Mohbad jà.
Ẹ máa máa change narrative nǹkan. These are the kind, let me tell you what happened. Ṣé ní Nigeria yẹn, we always say Nigeria is, we have a problem, we have a problem. The people are the problem. Let me give you one story that I heard today.
We are the problem. We are the problem.
Exactly.
We are the problem. Ẹ máa gbọ́ àwọn tó ń tajà ní ẹ̀gbẹ́ títì tó ń ta avocado. One guy narrated his experience. He stopped by to buy avocado with the intention of helping them, buying off all their trays. Ṣé ti yé yín? Ó wá ní the first woman tó gbé, ó ní elderly woman o. I said, "Okay, I want to buy five all your trays." Márùn ló gbé dání. Ó wá lóhùn ti gbọ́. Ó bá lọ sẹ́yìn mọ́tò. Ó lọ da avocado náà. Ṣé mọ̀ pé mẹ́ta péré ló dà fọkùnrin náà? Kò mọ̀ pọ́kùnrin yẹn ń wò látẹ̀yìn, ó ń wo, ó ṣe kámẹ́rà mọ́tò ẹ̀.
Kò wà truthful. Wọn ò wà truthful at all.
Eh? We're not. We're not. These are the kind of people that you will now come and say the government is not good. How can the government be good when 90% or 99% of Nigerians are criminals? Now look at àwọn tó ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ lọ́jọ́ ó ní òun rọra ṣí kámẹ́rà òun sẹ́yìn. Ó ní obìnrin yẹn, ọmọ kan tó ṣe, ó da mẹ́ta, tray mẹ́ta nìkan fóun. Ó dé, òun ní ṣé gbogbo ẹ̀ ló dá? Ó ní yes. Ó ní òun ní méjì tó kù. Kò mọ̀ pé òun rí ìpè mẹ́ta, ó lóun wá sọ pé mẹ́ta ló dà. Ah, irọ́ kìíní kan. Ó ní kíni, ó ní bó kò ṣe rà mọ́ nìyẹn. Bí gbogbo wọn ṣe lọ́dọ̀ tún lọ another place, the same kind of cheating. Now tell me, what kind of nation is this?
Ọmọ mi, ọmọ mi, let me tell you this.
Yeah.
No, it's in the movie o, but then nǹkan tó ṣẹlẹ̀ náà ni just like what you said. Èèyàn ń travel bọ̀ ní express. Ẹ mọ àwọn tó máa ń ta nǹkan ní ojú ọ̀nà yẹn. Ó wá fẹ́ ra ẹran ìgbẹ́. Ó wá fẹ́ ra ẹran ìgbẹ́. Ẹnì yẹn wọ́n wá ná wá ní èló ní ẹran ìgbẹ́ yẹn, ó fẹ́ ra méjì ẹran ìgbẹ́ ẹ̀yà ìgbẹ́ wá ná ó ná ó ní òkè. Ó yẹ ìgbé lọ, ẹ lọ gbé sí inú boot mi.
Mo ti wo.
So bó ṣe gbé sí inú boot ẹ̀ báyìí, tó close boot ẹ̀, tí yẹn ń rìn bọ̀ láti wá gba owó ẹ̀, bó ṣe zoom off nìyẹn. Bó ṣe zoom off nìyẹn.
You see?
Ah, tó woman yẹn ni máa ó ṣàpariwo, ó ṣàpariwo, ṣàmàgbọ́, ó ṣàpariwo, ee kíní kan gbà wo.
Another one. Now let me tell you something.
Ó bá délé, máa yẹn bá délé, ó bá sọ fún yàtọ̀ tó dé ló ti pè ìyàwó ẹ̀ pé, "Ah, ìyàwó mi, ah,
Sọ́yẹ̀rì ni.
Sanyẹ̀rì
Ẹ̀hẹ́, òde da lónìí o, da ọbẹ̀ tó wà lẹ́nu o. Bó ṣe délé ló bá ní pé ẹrọ ìgbẹ́ òwúrọ̀ ẹ̀rọ ìgbẹ́ méjì ó wà lẹ́yìn ikú tí wọ́n bá débẹ̀ wọn máa bá kankan. Ah, ló bá ló ṣì lóbìnrin yìí o, kò gbẹ́ràn bẹ́ẹ̀ gbẹ́ ẹ̀ fóun. Wọ́n ṣe ṣó obìnrin yẹn náà nìyẹn pé ah, ó lò ṣì, ó rò pé bóyá mo gbé síbẹ̀.
Bóyá jẹ́ ni.
Ṣe ti rí bẹ́ẹ̀ kájẹ́ pé máa yẹn fẹ́ sanwó ni bí wọ́n yẹn ṣe bó ṣe jalè ẹ̀ nìyẹn. Kájẹ́ pé wọ́n yẹn sọ́yẹ̀rì náà tí ò fẹ́ sanwó, òun náà súnmọ́.
Ọmọ mi,
Ó lè jáde
ọmọ mi, you know, ṣe rí kíní yẹn ti ṣẹlẹ̀ sẹ́mi náà.
Yeah.
Ọmọ mi, ṣe ń gbọ́?
pé méjì.
Mò ń bọ̀ láti Kánò, mò ń lọ sẹ́kọ̀ọ́, àwa dé Ìbàdàn, mọ́tò wa lọ zírọ̀sì yẹn wá dúró. Ọlọ́run gbọ́, mo fẹ́ ra recharge card. Ìyá àgbàlagbà wá fún ní 500. Do you believe pé fake card ni ìyá ẹ̀ fún mi? Mọ́tò wa dẹ̀ ti fẹ́ mú ọ. Ọlọ́run dẹ̀ fẹ́ máa sunkún. Ìyá yẹn dẹ̀ wojú mi bẹ̀tẹ̀ mi wò pé àgbàlagbà. Mo ráwọn tó ń ta recharge card ò bẹ̀tẹ̀ àgbàlagbà nìyá yẹn. Mo wá báyà yẹn ra recharge card, not knowing pé fake one nìyá yẹn fún mi. Ó dùn mí níjọ́ yẹn tó jẹ́ pé mo ní à kí ló táwọn àgbàlagbà àgbàlagbà again.
Ọmọ mi ti bọ́lẹ̀ ni, ṣé ó jábọ́ àbí ó jábọ́ fún ẹ̀?
Bóyá network wọn.
From grassroots ni.
Láti kékeré, ìgbà tí mo wà ní kékeré, daddy mi wọ́n kàn dé lọ́jọ́ náà ni wọ́n ní à pé àwọn drive bọ̀ lálẹ́, àwọn rí èèyàn kan tó gbé tó àwọn tó ń ta ìgbà yẹn, wọ́n náà ń ta aṣọ, wọ́n ń ta gíní lórí ojú orí express.
Everybody ló corrupt nílùú yẹn.
Daddy bá rà dé, wọ́n bá ní ká lọ gbé àwọn èrò tó wà ní mọ́tò jáde. Àbá gbé, daddy ra gíní kí àwọn ra gíní méjì pé wọ́n tà ní express, pé bóun ṣe ń drive bọ̀ ló ń kọ́ ní kóun rà. Kò tó one yard kẹ̀, one yard pọ̀ jù, bóyá one quarter of yard. Wọ́n á fi wrap carbon soaked carbon paper, wọ́n soak carton pálí, wọ́n ti soak ẹ̀, ẹ̀pọ́n máa ti rọ̀, ó ti ṣe. Wọ́n wá fold ẹ̀ bíi rectangle, wọ́n wá yí aṣọ yẹn mọ́, wọ́n wá gbé sínú nylon. Wọ́n daddy mi, pálí lẹ́ra o, bàbá mi lè wọ́n fẹ́ lè máa nọra wọn lọ́jọ́ yẹn pé what? Láti ayé láti ìgbà yẹn ni nǹkan tí mo sọ yìí, maybe early 90s or late 80s, late 80s ni o níyẹn o. Àti wọn sọ pé náà
Pé ta ti ń cheat ara wa nílùú yẹn. Corruption there, ó dey start from the family. Ó tó wọ community.
Ẹ̀yin náà wò ó. Ẹhẹ́, ẹ wò ó nísìnyí, everything wọ́n. Ẹ jọ, ṣé oko táwọn èèyàn ń dá ṣá tún lo dọ́là nínú epo nínú farm ni tí everything ata o. Àkìlòdì à ń ṣera wa púpọ̀ jù. Àwa máa kígbe ìjọba, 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 níwà àwa gangan là dá. Àwa gangan là dá.
Ata yẹn tiẹ̀ bad.
Tí ọba, mo rí fídíò kan tí ọba Ọ̀jájá tó fi ṣe meeting yẹn, Ọ̀jájá náà ni pé gbogbo àwọn tó ń ta ọjà, wọn ò fẹ́ rí kọ́ máa sọ pé community wọ́n máa ṣe meeting ní àwọn ẹgbẹ́ ẹgbẹ́ yẹn, wọ́n máa ṣe mọ́ débi pé wọ́n máa fi nǹkan, wọ́n máa fi owó kún nǹkan tó máa. Kí ló dé?
At least àwọn tí wọ́n bá ń gbé nílùú yẹn, ó yẹ kí wọ́n tẹ̀sí máa enjoy àwọn oúnjẹ kìíní yẹn ní owó ṣekele.
Bẹ́ẹ̀ ni àwọn tó wà village gan wọn ò nǹkan wọn náà wọn ló ń jẹ.
Òun náà là ń sọ lówó ṣékélé, at least
Gbogbo nǹkan wá wọ́n, kí ló dé?
Àtẹ̀gbá àwọn tó wà ń gbòòrò.
àwọn wọ́n dúró sílùú, wọ́n dúró sílùú, wọn wá sí ìgboro. Ìyà tó ń jẹ wá nígboro kó tó wá máa jẹ àwọn tó wà tó sún tó wà ní oko.
Ẹ
Wọ́n tún dá oko, imagine.
Yẹ kó rí bẹ́ẹ̀.
Corruption is everywhere. Ọ̀rọ̀ ìlú yẹn mi ti understand. Àwọn èèyàn dẹ̀ like kọ́ máa support nǹkan burúkú. Kí ni ìtọ́ ṣe pẹ̀lú Kàrímọ́ yìí?
Nílùú ìlú yẹn gan-an tó jẹ́ pé tẹ́lẹ̀ àwọn tó bá ń ṣiṣẹ́ oko yẹn, ìwọ tó bá jẹ́ ọdẹ, tó bá pẹran méjì, wàá gbé fún ẹni tó jẹ́ èèyàn tó ń di iṣu, tóun náà kó iṣu wálé, ẹ máa jọ exchange ẹ̀, oníkálukú máa jẹun, ó máa jẹun nílé, inú ẹ̀ máa dùn.
I check my pattern.
But nísìnyí kò sí ìyẹn mọ́. Àwọn kan tí wọ́n pa ọ̀yà yẹn gan àti jẹ́ fúnra wọn gan, ogun ni wọ́n gbé bọ̀ lórí ìgboro ni wọ́n fẹ́ wá ta lówó iyebíye. Jésù jẹ́.
Ẹ jẹ́ sáré play fídíò kan fún yín, kò ní pẹ́. Veron ló ṣe. Ẹ jẹ́ yín sókè dáadáa.
Ẹ orí ẹ̀ ti pé nígbà tó ti dé láti ibi tó lọ.
Ṣé ọlọ́run ṣì ń dárúkọ?
So this is evidence. So àwọn bá ti lọ sọ fọlọ́pàá.
Ó ṣì ń dárúkọ Wùnmí.
Ṣùgbọ́n pé olúwẹ̀ wọ́n ní who talk am na Karimo talk am. Where the evidence? No evidence. Ayé bá bàjẹ́. Èyí tó náà o.
Ẹ wọ́n pa fáwọn èèyàn, àwọn kan náà máa jókòó wá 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 wá.
Ayé bàjẹ́. Ayé
Láwọn kùtùkùtù wọ́n ti jí.
náà máa parí.
Wọ́n wá máa parọ́, wọ́n máa yí sórí ọmọ gbọ́ fẹ́ràn
Náà.
Máa yí, wọ́n máa yí, wọ́n máa yí.
Wọ́n wá sọ fún ẹ̀rọ
Wọ́n máa gbé àwọn èèyàn wọlé. Àwọn èèyàn náà rojọ́ gbogbo ẹ̀ láti ṣe láti bẹ̀rẹ̀.
ẹ̀rọ.
Ẹ́
Mo mọ fíìmù
ah, when you copy and paste.
nígbà tá a wà kékeré, fíìmù máàdì tá a wà kékeré, kọ́ wọ́n máa ṣe pé a fẹ́ wo fíìmù lálẹ́ yìí, a fẹ́ wo fíìmù lọ́sàn-án yìí, a fẹ́ wo fíìmù láàárọ̀ yìí.
Mr. Nero. Ẹ
Wọ́n tó sọ TikTok dà ní.
Yes, ó lọ sọ dà nìyẹn.
Mo fẹ́ lọ wo fíìmù. Kí ni àwọn tí mo fẹ́ sọ? Kí ni àwọn bàbá bá sọ?
Àwọn sì tún wá stupid ní ìfẹ́ jáṣẹ wọn tẹ́lẹ̀ o.
Kí wọ́n wá sọ?
Àwọn sì tún wá stupid débi pé wọ́n tún máa ní wọ́n bá jọ̀dọ̀ bẹ̀rọ̀ ni ẹ ti tẹ láyọ̀, wèrè wà lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, sọ nìyẹn.
Wọ́n sọ pé ṣúkúrá tó wá lọ́dọ̀ ẹ̀ yẹn, òun ló tẹ láyọ̀ fẹ́mi. Tàbí ibo ni wọ́n ti mọ ọgọ́rùn tó kó fẹ́mi bolo ti mọ̀ ṣó mọ ìyá ẹ̀rí àbó mọ bàbá ẹ̀rí àbó mọ ìyá ẹ̀rí àbó mọ.
Wọ́n tọ́ka mu.
Ó nìyẹn o. Wọ́n ṣe máa ń purọ́ fúnra wọn, òun ló ti sọ yẹn.
Yíyá ṣé tí kó ló sọ tòótọ́ báyìí.
Without evidence.
Mo dẹ̀ like ẹ̀, kó tiẹ̀ bá wọn ṣe group wèrè tó ń ṣe káàkiri yẹn.
Ah, òun gbọ̀n.
Ó dá dúró ni. Ó ti wá respect ara ẹ̀ gan. Arífátẹ́bí ń pa tó tún fẹ́ pawó sí i. Òun ló tún ti bẹ̀rẹ̀ tó ti fẹ́ máa change the narration.
Ẹ fi ilẹ̀.
Olùsí Vesto ìwọ́ bọ́ta òun wá jẹ́ ṣe bí wọ́n rí ẹmú tẹ́lẹ̀ orí àpé lọ́rùn ẹ̀ lọ́tẹ̀.
Ó ti sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Ó ti mọ̀ pé irọ́ ni wọ́n máa ń pa, no evidence.
Fáwọn yẹn mo ti ní tí àní kó má ṣe láìpẹ́ tó bá tún dárúkọ WUMMI, that means pé kò sí kọ́gbọ́n nìyẹn. Tó bá tún mú ọ̀rọ̀ WUMMI sí ẹnu,
Àbí bí àwọn bíbí India kan òun àtàrífà, àwọn méjèèjì yẹn kọ́gbọ́n, eléyìí ti kọ́gbọ́n o.
ó yẹ kí WUMMI kó petition straight, ó yẹ kó tẹ̀ sue ẹ̀ straight tó bá tún dárúkọ WUMMI.
Ẹ fi wọ́n sílẹ̀, kọ̀ọ̀kan ni wọ́n máa gbé gbogbo wọn.
Ó yẹ kí WUMMI kó sue ẹ̀ straight away na àgàgà nífà yẹn, because ó sì ní case defamation. Ó tún wá jáde tó wá fẹ́ máa dárúkọ ọmọ ọlọ́mọ without evidence.
Owó yóò tún mọ̀ pé WUMMI ló jáwó ni.
Ó yẹ kí WUMMI ó leverage on that act because ó ní ẹjọ́ rẹ̀ tẹ́lẹ̀, kó sue ẹ̀ straight away ni ìjọba máa gbọ́ ẹjọ́ ẹ̀ kíákíá ni wọ́n gbére ló lọ yẹn ọmọ òṣì.
Owó ni.
You that went to go and disturb peaceful protest, you think Mohbad will forgive you?
Ẹ fi ilẹ̀ àwọn ìyá yìí náà àwọn máa kó sínú inú gálọ́.
Ní camp wọn ní camp wọn láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí náà ti bẹ̀rẹ̀ orí burúkú tó ń ṣe yẹn.
You think Mohbad will forgive you? Yemi Shitu.
Ní camp wọn tó ti lọ gbé footage kan jáde tán ní WUMMI ni. Tí Yèyé Kúdí tó ní òun lọ́ọ̀yà tó náà bá wọn celebrate kiri yẹn nígbà yẹn.
Lọ́yà òṣèwọ̀.
Àti bẹ̀rẹ̀ lẹ́ti fúnra tí torí ẹ̀ ní òjé kẹ́ rí bi lọ. Lẹ́fi change narration káàkiri. Àwọn bàbá àgbà ṣé rí màá kan wà tó ń jẹ́ Vengeance àbí kí ni orúkọ máa yẹn ṣé Vengeance?
Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Olórí burúkú máa nìyẹn.
Ah! Máa yẹn sálárò.
A ṣí èrè grade one ni.
Ó sá ní àrò, ó sálárò. Wèrè wèrè àwọn wèrè pọ̀ ní team wọn. Ẹ wo crunchy queen náà.
WUMMI ní ìṣòro ẹ̀. Ìyẹn náà gbàgbọ́ ìyá òṣì yẹn tó ń sunkún pé wọ́n gbórúkọ òun sórí social media pé òun àti Ọ̀túnba àwọn ṣe kínní. Ó yìí pariwo WUMMI o, ìyá òṣì yẹn. Òun àtọ̀ ẹ̀rọ Ọ̀túnba tó gbọ́kọ̀ officially òun ti withdraw kúrò nínú justice for Mohbad.
Ẹ wo woman kan tó ń pè ní Láìtàn náà, wọ́n lágbàlagbà ni.
Ṣé ní láti lọ́dọ̀ Papariano? A ní wọn ò lè bọ́ ní olè ní gbogbo wọn. Àná tí mo gbọ́ bá mo ní ẹ̀wọ̀ Ọ̀túnba òṣì yìí o. Ṣe bá dáwọ̀ ṣe justice, kí ló tún wá ń sọ̀rọ̀ sí, kí ló ń dá sí fún?
Ok, ṣé máa Ọ̀túnba yẹn ṣó tún ti ń dá sí ni?
Ah, mo kú record ẹ̀ lánàá.
Ṣé ó bú WUMMI ni?
Náà wọ́n sọ pé wọn ò petition àwọn tó yẹ kó petition ẹ mọ bàbá wọn làwọn máa ń bàjà.
Ah, no, kò ní problem pẹ̀lú yẹn.
Lọ́dọ̀ Papariano. Mi wá mọ̀ ọ́ torí mi ò gbọ́ dáadáa lánàá, mo record ẹ̀ ṣá.
In as much tí kò bá ti go against WUMMI, ẹ kó máa ṣe fàájì ẹ lọ, kó máa
Ẹ̀bọ́n náà wò dá sí ni, kí ló ń dá sí fún tó ní officially òun tó ń kọ́ epistle. Òun ò ṣe mọ́. Kí ló wá tún gbẹ́nu ṣẹ́ ní pé kò ní respect.
Ó ga ọ.
I will play it later. Tá a bá ti sọ̀rọ̀ tán, máa play, mo record ẹ̀ lánàá. Inú ṣe ẹ̀kọ́ mi ti gbàgbé wọn sórí kí n tí mo lọ kọ́ tiẹ̀ sọnù.
Ẹ pé ẹ jẹ́ ká.
Wọ́n tọ́ka.
Àwọn ẹni bí dédé.
Ẹ play ẹ̀ ká máa gbọ́.
Kí n sáré.
Is anyone still there?
I'm still here.
DNA is motive.
I'm here.
Yeah, we're here. We can we're listening to you. We're listening to you.
I'm here.
So I didn't know that's
Òun ló ń sọ̀rọ̀ yìí, chairman rẹ ló ń sọ̀rọ̀ yìí o.
Wait for their own final day.
Ẹ hold on now, DNA is motive.
Okay.
Ẹ hold on.
If two of us
Ẹ má bínú mà, ẹ sáré fún mi bí i 2 minutes kan, kí n sáré fi kankan wọn.
I am
A gbọ́ o.
Ah, ẹ gbọ́.
where we ate.
Wọ́n padà kó sọ̀rọ̀ láti ibi àgbo.
Tún sọ̀rọ̀ sí.
Ok, mo bọ̀.
I am from Ondo State. Ilaje to be precise. Where we ate to be ridiculed, where we ate to be keep short, even when we are saying the truth.
To be keep short.
Truthfulness is our motto in Ilaje.
To be bí ìwà.
I would rather say the truth and stand with the consequence than say that romance lies. Mo ti sọ fún yín several times. Tó bá ń bọ́ mi, tó bá fi òpó ń bọ́ mi kí n má sòótọ́. Ẹ gbọ́ mi ṣá, owó ẹ̀ ló máa mú dání. Oúnjẹ ẹ̀ ló máa mú dání. Ẹ wo gbogbo àwọn tó wà lórí social media. Ṣé gbọ́ mi kan tó sọ pé ẹ wọ́n fún Bíkì lówó kó lọ búyàn. Wọ́n fún Bíkì lówó kó lọ ṣe kinní kan. I cannot be bought. You can't buy oh lè sanwó mi. I am priceless. People will tell you everybody has a price. I am priceless. Am I communicating? I am from Ondo State. Ilaje to be precise. Where we ate to be ridiculed, where we ate to be keep short, even when we are saying the truth.
Ẹnu wèrè.
Truthfulness is our motto in Ilaje.
Nǹkan tí mo ní fún yín nìyẹn o. To be keep short. To be keep short o.
I would rather say the truth
Ẹnu wèrè.
and stand with the consequence than say that romance.
Alright o. Mo kàn ní sáré pa yín lẹ́rìn díẹ̀ ni o.
Ẹni tó ní wọ́n rè ra wọn. Ṣé ẹni tó ń ṣe ìkóṣe kó bá ní lórúkọ jẹ́ ni? Ṣé wọ́n rà á ni?
To be keep short. Olóṣì. Trailblazer. Trailblazer, are you there? Hello?
Ọmọ ẹ̀ kò tún lóyìnbó sọ.
Okay, ó yá, Dennis Motive, ẹ bá wa.
Temple of justice, so be it. But if you don't jive, if you find, if your report is different from what I got, then I'm going to court straight. I'm heading to court.
Okay, so now, let me say something. Where they missed it was during the autopsy and after Mohbad died.
Who missed it? Who missed it? Who missed it?
Where the legal team missed it, I'm not sure who the legal teams are. They missed it because after Mohbad's death and his body was exhumed, the first thing they should have done was to have their own private You don't just get up and sue the body of the police. No, you can't do that. You can't sue when an investigation is still going on. Okay? The police hasn't come to a conclusion yet. Then why would you sue the police that hasn't come to a conclusion? You only sue if the police has come to a conclusion. That's why you sue the police. Now, you can have the motive of suing the police. The motive will be, okay, I'm going to have a standby lawyer. Just like you said, a private investigator should be, by now, I think they should have that. By now, they should have gathered their evidence. By now, they should know what is going on, like a secret dog searching for a dead body.
Correct. Correct.
They should have had that. And I'm not sure they do.
It's not correct, Chairman. It's not correct.
Hold on.
Let me interject Adedoyin, please.
Okay, I get you. Oh, no.
It's not correct.
Let me finish. Let me finish.
Mr.
Then you can disagree.
Adedoyin, I disagree with you as well. I disagree with you.
Please, hold on, please hold on.
Okay, hold on, Mr. Andy. Let me finish. So I think they should have done that. Okay, regardless of that, everything has been done. If you want to sue the Nigerian police, what are you suing them for? That they compromise? How can you prove that they've compromised? You have to wait. Wait until the corona, what's it called? Until the corona, I mean, interrogation, is over. Then when this case goes to the court, then you can now say, okay, well, the Nigerian police have compromised. This is what. How can you sue the body of the police when the investigation is still going on? I mean, it doesn't, sir, it doesn't work that way, sir. I'm sorry. Yeah, you can disagree with me.
I will have to interject you. You see, let me say this for you.
That's fine. Go ahead. I agree.
From the beginning, the Lagos State Police have compromised at
Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi sí Bluetooth ni.
the beginning of this justice for Mohbad. I will remind you, before Mohbad was being crying, Mohbad wrote a petition. That is number one. When they find Mohbad, they called the father on Tuesday, 12th of September 2023. The Baba took the body to police station. Baba dictated to one of the police, and they wrote a statement, and the Baba signed it.
Police officer.
And according to Baba's story, and I absolutely believe Joseph Aloba, they refused to give the statement to Baba in a country that works. What they should have done is to please, Chairman,
Now, Andy, hold on there. Andy,
Andy,
no,
hold on, hold on.
hold on.
Andy,
That is
Andy,
I'm not cutting you short.
one reason. That is one reason.
No. Because
That is one reason.
Andy, no, Andy,
I'm not going to allow Adedoyin
hold on, hold on.
no,
Adedoyin, that is one reason to
Andy,
life.
sue. That's one
Andy, I think you hold on, hold on, sir, hold on, hold on, hold on.
Andy, I am not cutting you short. Adedoyin, hold on. Adedoyin, hold on. Let me moderate.
Yeah, okay.
Adedoyin, hold on. I want to get something. Let me moderate here. Andy, I'm not cutting you short. Just hold your thoughts there. Adedoyin, those two questions that Andy just raised now.
Yes, sir. Yes, sir. Mm-hmm.
Did you hear those two issues?
Oh, okay. All right. So now let me answer to that.
Did you hear those two issues?
Okay, now, okay, hold on and let me, you just asked me and let me answer to that. So first of all, Andy, now let me tell you something.
Okay.
I'm not telling you that Mr. Aloba cannot sue. That is not what I'm saying. And I think you're not listening to me. And I do apologize for that. But now, when you're talking about suing, you can't just sue when a case is going on now. Okay? You cannot, hold on, hold on.
No, no, that's not it. Adedoyin, hold on.
Andy, please give me a second.
No, no, hold on, hold on, Adedoyin, that's not, no.
Please, can you give me a second? Can you give me a second, please?
Hold on. I don't want you to divert that.
Sir, with due respect, I get it.
I don't want you to divert.
Give me a second. Andy, hold on, sir. Now, after this investigation is over, Mr. Aloba needs to be piling up his case. Pile it up. Okay? Pile every evidence that you have. Pile everything up. If you sue the police now, you know what they will tell you? Are we done with our investigation?
I think
You need to go and check the Logos State Police statement.
I disagree with you, Mrs. Adedoyin.
Okay, all right.
You are just coming here to come and lie to people, Adedoyin. I'll be watching you from one platform to another platform. You are misleading the public in this justice for Mohbad, Adedoyin. What are you talking about?
What are you talking about?
No,
How am I misleading?
What are you talking about?
Excuse me, how am I misleading the public?
no, Andy, Andy, in my opinion,
I'm talking with intelligence.
No, there is nothing in my
I'm talking with intelligence. And you are telling me what? Excuse me. It doesn't. I mean, you can speak all you want.
Adedoyin, now,
Adedoyin, that's your opinion. That's no, that's your opinion.
Yeah, that's your opinion.
It doesn't mean you're right though. It doesn't mean you're right though.
Okay, you know what?
Like you just you can decide. Listen, it doesn't matter if you start from the top or you start from the bottom. If he decides to sue the police for not giving him a statement when the police report when he went to the police custody, he can do that. He doesn't have to wait till the end of the case.
Okay, thank you. Okay, now let me ask you a question.
If he decides to go that route, he can go that route.
Now let me ask you a question. When he took the body to the police, it looked as if
Go on.
yes,
you guys put sentiment into this. You need facts, not sentiment. When it comes to you need facts.
okay,
You can put sentiment all you want. It doesn't move me. Now my question is this: when Mr. Aloba took that body to the police station,
yeah.
did they have a report from the doctor? I'm asking a question. No, I'm just asking you a question. Was there a report from the doctor? Now the police can go
No, it does not have.
Chairman,
No.
Okay, hold on. Hold on. I'm asking a question.
Sister,
Please, can I ask another question? Okay.
Yes,
Go on, go on, go on.
let
I
let's
answer the first one.
answer you. Go on, go on. Go on, I answer you.
Mrs.
Go on.
Adedoyin, let's answer the first one before you answer the second one.
Okay, go ahead.
Go.
Okay, sir.
Yeah, you.
Let's answer the first one.
Go ahead, sir.
Can I answer?
Okay, all right. I'm against some strong male this morning.
Listen.
Okay, go ahead. I'm listening.
No, Adedoyin,
Yeah, no one is attacking you. No one is attacking you. No one is
No.
sniper,
attacking you. Let
You don't need.
hold on.
us talk.
The sniper, hold on, hold on.
I'm only speaking facts. You know, you can be angry.
Hold on, guys, hold on, guys.
That's fine. I'm speaking facts.
Hold on, guys. Adedoyin, hold on, hold on.
Mm-hmm. Yeah, go ahead.
Hold on. I would like to moderate this session in aspects of Papariano. Let's make it civil. Okay.
Okay.
Adedoyin, you can raise your question and any member on the panel can respond. And if you know anyone that you want him to respond, you can mention the person to respond. Don't let us interject each other so that we can get the substance out of this discussion, okay? Now, Adedoyin has raised a question.
Wonderful.
Adedoyin has raised a question that did Baba Mohbad had a police, sorry, a doctor's report? The sniper, do you want to respond to that?
No, yeah, I will respond to that. No, he didn't have a doctor's report. No, hence the reason why I went to the police custody to get a police report. And on getting there, they refused to give it to him.
Okay.
Right?
Adedoyin, go ahead.
Okay, so now, let me tell you something. I know you guys are so emotional about this case, but you need facts. Now, let me tell you, when you take a body, first of all, Mr. Aloba shouldn't have moved that body from the house to the police station. That's a no-no. You don't do that. You shouldn't have moved that body. He should have left that body in Mohbad's house, excuse himself. If you had a camera, take pictures of the blood that is, okay, take pictures of the blood that he said he saw.
I agree with you on that one. I agree.
Then take that, in fact, he should have taken that picture to the police station. And Mohbad's picture, his dead body on the floor. He goes to the police station and he tells them, sir, this is what is going on in my son's house. There's a murder somewhere. I'm not sure because I saw them. It wasn't sure if it was a murder. He would have gone there. I think my son is dead, but I suspect that he was killed. Can you please follow me to the house? Then when the police get there, they will not safeguard the house, start interrogation immediately. Then they can follow it up. You taking a dead body to the police station for what? The police will not accept it from you because they don't know if you murder the dead body and you, excuse me, if you murder the deceased and you want to pin it on them, they have been careful. You understand that? Now, let's rule that out. It would have been so wonderful, great, if he has taken a doctor's report, a doctor's death report, and say, here is the doctor's death report. My son is dead, and I suspect something is wrong. Please, I want you to spring into action immediately. That wasn't done. Why did you move the body? You don't move a body, and you are DSP.
Okay.
Can I answer that question quickly? 1 second.
Hold on, hold on, hold on, hold on,
Hold on 1
Hold
hold on,
second, please.
on, hold on, hold on, please.
sniper.
Hold on.
Now, hold on, please.
The sniper, hold on. Andy, Andy, go on.
Hold on.
The sniper, hold on.
Now, Baba Aloba have made a mistake by moving the body to the police station. Now, the question is, hold on, hold on, please,
Okay, hold on, hold on, Andy. Hold on, Andy.
as well. Even from this submission, that if
Baba agreed. Hold on.
I agree.
anything happens in your house, that if
Yes, I agree.
Baba made an error.
anything happens in your house, don't touch it.
Baba made an error by moving the body
Go and call
Yes, I agreed.
to the police.
that's fine.
Yes, I agreed. Agreed. Yes, I agreed.
That's fine. So Andy, go on.
Now, Baba made an error by moving the body away from his own son's house to police station. Now, I'm going to give you a rhetorical question that they're doing. When Baba moved this body to police station, when Baba moved this body,
Okay, all right. So are we fighting? Can you just calm down and ask your question?
no, listen, just listen.
Adedoyin is asking a question now. We are not fighting.
When Baba now, this one is going to be a rhetorical question to you.
We are asking a question.
Now, Baba now moved the body to the police station.
Mm-hmm. Go ahead.
What should the Lagos State Police done at that moment when
What
I've done.
Baba moved that body?
should they have done? What should they have done? Now that he has made the mistake, he has brought the body to your station.
So now,
What should the Nigerian police
Don't
the question.
have done?
forget, don't forget.
Okay, so now let me tell you something.
Don't hold on, hold on before you go further.
Andy.
Hold on before you go further, please.
Okay, all right, I'm sorry. Go ahead, sir.
Don't forget, please. Don't forget that this are Lagos State Police that knows the laws very well, than Baba very well. You understand me? And Baba went there with another five.
They know Baba very well. They know Baba very well. Baba said he has never been there before.
No. They knows the law. They knows the law. They knows the law.
So, no, what he meant is that Nigerian police knows the law.
They knows the law very well. They knows the law very well.
Even if Mr. Aloba, what should the Nigerian police have done in that
You understand me? And Baba,
Okay.
circumstance?
All right, I will tell you what they should have done. Now, let me tell you something.
Arrested first. Mm-hmm.
Baba, when Baba got to the police station and it, okay, you know what? Baba was lucky. First of all, before I answer your question, he was lucky.
Exactly.
They would have screwed him up and tied this on him. Let me tell you something. This would have been pinned on him so bad. But he's so lucky that his grace, the grace of God saved him from this. Now, when he got to the police station and he took that body there, I expect the police to have tell Baba, well, we are going to arrest you here.
Exactly.
Where did you get, hold on, hold on, please. Where did you get this? You? Now, Baba will start explaining. Oh, this is what happened. Blah, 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 blah. This is what happened. Then the police will start him. And I know Mr. Aloba said something. He said, I took the body there, arrest every one of us. The police failed. The police failed in that sense because what they should have done was to, okay, you know what, we can't accept this body, but we are going to follow you to the house of the deceased. My question is this: did Baba tell them to follow him to the house? That's my question.
Baba be teaching the police.
Did Baba Aloba, hold on, hold on. I know you guys are very sentimental, which is good. Did Mr. Aloba tell them when he got to the police station?
Abiola, mind your language.
Every one of
Mind your language. Okay, mind your language.
Oh, yes, sir, I'm sorry. I apologize, sir. I'm sorry. Did Mr. Aloba tell them to follow him to the house of the deceased? For that. Or when he got there, he told them, well, I want a report. I want to put Mr.
Ẹ̀ẹ́dẹ̀ lè rìn kiri bí ọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀ lọ sùn.
Mohbad in the morgue, and I need a report from you to do that. The police can't give you that when there is no death report, sir, because they don't know what happened.
Ẹ̀yin ìlú òfò ìyá àjà lára bùkà.
Why would you expect the police to give you a report when they don't even know what happened?
DNA is a motive. DNA is a motive.
Okay? The police will give you, if you bring a death report, right? I hope you understand. If you bring a dead body to the police, you are accompanying it to the death report. This is what it is, and I need to go bury this child, and I need something from you. Then the police can work with you. You don't take a dead body to the police station. They don't even know where you're bringing this body from. They don't know what happened to Mohbad, and you expect them to involve themselves in this?
Kékeré I swear. DNA maybe she doesn't know.
The best thing they should have done was to follow him.
Wàláì mo ti wá ìyá yẹn tipẹ́.
I know Nigerian police very well.
Wọ́n tí mo wà níjọ́ kan màá wá ìyá yẹn.
If I
the
So,
Àwọn ìyá òfò,
question
Andy, Oya, hold on,
àwọn ìyá àrànà, àwọn ìyá
you
hold
àjà lára.
are shying away from the question.
on,
Mi ì bú ẹni mi lè
The
I have
Andy, Oya.
sọ̀rọ̀ sí ẹ
question is this:
answered your question.
ṣùgbọ́n ọjọ́ tí mo ti jẹ́ ká sọ̀rọ̀ sí iṣẹ́ yẹn mo ti wà bá gbọ́ pé ya
What error did Lagos State Police make when Baba took that dead body to the police station? Do they make an error, yes or no?
Okay.
She said it.
I have explained it to you. How else do you want me to explain it to you?
Yes, explain that.
I have explained it
Okay.
mi ò
to you.
She
lọ wọ́n lọ
Can
has said that
rìpọ́ọ̀tù pé
I ask a
Nigerian police also made
kò síta.
quick question, please? Can I
an error too.
Yeah, the police made an error.
They should have followed him.
Yeah.
They should have followed him as well.
ask a quick question? Can I ask a quick question, please, to Mrs.
Mr.
Adedoyin?
Yes, go on, the sniper. Go on, the sniper.
All right. So, Mrs. Adedoyin, I want to paint a scenario to you now, and you tell me what the police would have done. Say I was driving and I found a dead body, and I picked that dead body, and I drove to the police station and found this dead body.
Okay.
What would they tell me?
Mm-hmm.
Would they arrest me, or they'll tell me, oh, take the dead body away from here? What would they do?
Okay.
So first of all, you are talking about an accident, which is quite different from what we're talking about.
You don't know if it's an accident. You don't know if a dead body is a dead body.
Remember, hold on, hold on. Okay,
Hold on. A dead
Is this a
so now,
body is you're talking about sentiment now.
recording or live?
A dead body is a dead body.
okay, so can you please repeat that question again,
I brought a dead body.
Is this live?
I drove to the police custody and I said, I found this body dead on the road and I brought this body to your police custody.
please, sir? Okay. Uh-huh.
How would you do that? How would you take a body and take it to the station?
Hold on, hold on. Under no circumstance, hold on, hold on, please.
Okay, let me repeat the question.
Under no circumstance.
Let me repeat the question. Let me repeat the question. Let me repeat the question.
Okay, get it. Okay, go ahead.
Let's say, okay, let me rephrase.
Uh-huh.
Let's say I saw somebody on the hold on.
Okay.
Let's say I found somebody on the road. Maybe half dead, it's not dead completely, and I decided to put that person in my car to rush.
Half dead.
Hold on, to rush.
How can someone be half dead?
Hold on, like the person is dying.
Explain that.
Like let's say it was a hit and run. Let's say it was a hit and I found the person on the side
Okay.
You take him to the hospital now, not to police
of the road.
No,
station.
Hold on, let me finish my question now.
no, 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 no. Hold on, hold on, sir. Hold on. It's okay.
On my way, let me finish.
Go ahead, sir. Please, please, let's be calm.
On my way to the hospital, this
Yeah.
Yeah.
person died in the car. And now I chose not to go to the, I confirmed this person is dead.
Okay.
And I decided to drive this body to the police custody to explain myself. What will they do to the
Police station.
Hold on, hold on, please, sir.
police station? What tell me to take the body to the hospital?
They will arrest you. They will not
Thank you.
Hold on.
Arrest you and take a statement from
Hold on. Hold
They will lock you.
Hold on,
Police station, no.
hold on.
Let me finish now.
Hold on.
You're about to answer together. You're too eager to wait.
Okay, please, you guys should let him speak. Please, go ahead, sir.
Hold on, Adedoyin, you're too eager to answer, and that is you being defensive. Just relax.
No, I'm not the one speaking. Go and
All right, now,
The sniper, she's not the one.
I'm telling you to go ahead.
The sniper, she's not the one.
okay, all right, cool. Now, in Baba's case, now we all agree that Baba made mistake, right?
Go on, go on.
So Baba brought the body to the police custody. I don't think police should have said Baba should. But police don't know what happened to the body. So you should ask questions and then decide if you are going to arrest all of them or tell them to go to the mortuary or something. But you can't just tell them to take the body back. Do that because you don't even know if they killed that boy. How would you know if you don't ask? Do you understand?
Okay, so now can I say something to you? Just for your hold on, sir. You know what? Just for your help. Anytime you see a dead or anytime you see any dead body, the first place you take that body to, you take that body to the hospital. If somebody is half dead, hold on, hold on, hold on, hold on, hold on, sir.
I won't even wait. I will not take anybody. I will not wait. I will not wait.
Hold on, hold on. To the case, hold on, please.
Scenario.
You take that body, hold on, please, guys, please.
Me.
Hold on, sir, please. You take that body to the hospital. Let the person die in the hospital. Then they will not give you a report. That report goes to the police station. Then interrogation can start.
Yeah.
Now, let me tell you something. When it comes to Mr. Aloba, first of all, why are we even blaming Mr. Aloba self anyway?
If the person died on the way, hold on.
Now, hold on, hold on.
If the person dies on your drifting, if it dies on the way, if it dies on the way,
If the person died, you still take the person to the hospital. No, you are not a doctor. Hold on, sir. You are not a doctor and you cannot ascertain.
Regard this to this issue
Hold on, excuse me. You are not a doctor.
what if I'm a doctor?
You cannot ascertain.
What if I'm a doctor?
for removing the body away from
What if I'm a doctor?
Still, hold on.
What if I'm a doctor?
Give me a second, please, guys.
Wait, what if I'm a doctor? What if I'm a doctor?
The sniper, hold on.
Even if you are a doctor, oh, Jesus.
Sniper, the sniper, hold on.
Even if you are a doctor, even if you are a doctor, even if you are a doctor, right?
The sniper, hold on. Yes.
Even if you are a doctor, you have no right to ascertain.
Yeah.
I'm not talking about a practicing doctor. Okay, let's say you're a doctor in the hospital, you can do that. But when you are a doctor and you are driving somebody and the person dies and you declare the person dead, you can't do that. You take the body to the hospital and let the doctor in the hospital ascertain the person as being dead.
Mm-hmm.
Now, let me tell you something.
Four eyes principle. Four eyes principle.
Well, according to what I know, I was told that Mr. Aloba, the Mohbad's body was inside the ambulance. We may want to ask, who took the body to the police station? Was it Mr. Aloba that requested that the body be moved? We haven't asked him that, so we cannot say that Mr. Then, who moved the body to the police station?
This was what I was talking about earlier, and they went to the public.
Was it the ambulance that did that? We don't know.
Nobody is asking him important questions.
But should in case we know, Mr.
They are all afraid to talk.
Aloba shouldn't have that body.
They are all afraid to ask him.
I believe that they should have, even after the ambulance came, Mr. Aloba should have taken that body straight to the hospital. I'm telling you, that body, he should have told the ambulance, hold on, hold on, please, give me a second. You're not like me talk.
You are just Adedoyin, you are just here to come and hammer Aloba.
You take that.
You are not talking about the error the Lagos State Police have made. You are just continue hammering Aloba.
Can you hear that? They will never listen to the error the man completely messed up
No, I am not hammering Mr. Aloba.
What do that?
this election.
No, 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 no.
They will never allow it.
Adedoyin,
They will continue to
No.
I want.
try to.
Wrong.
Can you listen to them?
Did I tell you they were wrong?
Can you hear them?
I said the police were wrong. I told you that.
They are worse than the government. They are worse.
I said that already.
If these people have convictions, they will not do the right thing.
But I said, okay, hold on, hold on, please. Because
I was saying that you can hear them now. They don't want to hear the truth about Joseph Aloba's faults. They don't want you to talk about his faults. They don't want to say that, oh, he did this wrong, he did that wrong. They are blaming the police. And this police that you are blaming, Joseph Aloba has not been able to tell you which police station he went, who are the police officers he met. And if he really went to the police station and they didn't take that boy from him, why didn't he sue them? If he's sure of himself, why didn't he sue them? Why everything around this guy is shrouded in secrecy and they don't want to listen to that? Instead, they'll be reporting your page. Report my page 50 times, I'll open 50 new pages. But it will stop me from saying the important things here. What we need is in this case is the truth. And Joseph Aloba is hiding a lot of truth. He's hiding a lot of truth. Go back and still tell them to block me. I'll make another page. He's hiding the truth. Because if you move your son and you can't tell us the police station you took him to, then there's something wrong. And you said it that you single-handedly decided to take him for burial. Nobody is mentioning that. Online, he said it. He saw the body at the hospital. Nobody wants to talk about that. After it's WUMMI, WUMMI, WUMMI. They don't want to say the truth. They know the truth. Imagine having this kind of people in government in Nigeria. We're finished. They will be the ones to insult the police, but they are the ones not telling the truth. The police know what they are doing. They are the ones not telling the truth. When the police is ready to act, you will see what will happen. Unless if they won't take this case to court. But the moment you start trying to avoid, because the question will still come up, why did you move the body? The question will still come up, which policeman did you meet? Because if the police refuse to take a body from me, I will note their names. I will sue them. All these things are important. There's no way you will do this case without mentioning these things. When you talk, they don't want you to talk. That's why I don't go to their live shows. When you are there to say this, they don't want to hear it. Because they are used to jungle justice. These are people who steal from themselves. These are people who are collecting money from others and spending it and not doing the right thing. These are people who want to take money from everybody possible. They're there to steal. Go and report this page again. I will create another one. But I will stand on the truth. Every day I will say the truth. You guys are not ready to listen to the truth, then you are not ready for justice. Ẹ kó gba yín kẹ kó gbá lọlé kẹ má tiẹ̀ waste time mi mọ́. Because this is why you guys have been sitting for 11 months. You can't come up with anything. You have not been able to come up with a single thing. And any sensible lawyer will keep his distance from you. Kẹ́ tó borúkọ ẹ̀ jẹ́. Because ẹ ní tìjú. All of you are shameless. Come out every day and talk and talk and talk. You are not speaking facts. Did you see the thing about the autopsy? They finalized it. Ṣé ẹ gbọ́ tó sọ̀rọ̀ ẹ̀ mọ́ ni? Wọ́n ò sọ̀rọ̀ ẹ̀ mọ́. Mo rí pépà yẹn lórí Instagram lẹ́nu. It's on Instagram.
No.
You didn't see it? It's on Instagram.
No.
Final authentic copy. Wọ́n ti finalize it. Wọ́n ò ní story tó fẹ́ sọ mọ́. Ṣé ẹ gbọ́ tó sọ̀rọ̀ ẹ̀ ni? Ẹ rí i pé wọ́n dákẹ́ ni. We're dealing with hoodlums. We are dealing with hoodlums who don't want to hear the truth. Every day they come out and shout and shout.
Which page, ọmọ mi?
Meanwhile, all they do is lie.
Which page?
Huh?
Which page, ọmọ?
I can't even remember. I saw it on Instagram today. I will go and look for it and share it with you guys. But one thing. Let me look for it and share it. I saw it was even a bit blurrish. When they put it there. Wọ́n ti ṣetán pẹ̀lú autopsy, wọn ò ṣe autopsy mọ́. It's final now. Wọn ò sọ nǹkan kan nípa ẹ̀. Wọn ò sọ nǹkan kan nípa ẹ̀. These people are funny. So what is annoying me with them is that they see the truth. They keep pretending as if they don't know the truth. And this is what I'm saying. There are a lot of questions that Joseph Aloba needs to answer. Nobody's ready to ask him. If you get up to ask him, they will attack you. Why are you attacking him? It's a free system in Nigeria. We need to ask questions. We need to ask questions. We need to know what is going on. You can't continue to want to hide things from people. No, it won't work. What? Why did you take that body? Nobody has asked him. Why were you in a hurry to bury him? Nobody has said anything. He said he'll be sentimental. He reminds me of my dad. He's like my dad. Àwọn ọ̀dẹ̀. Ṣé tí bàbá ẹ̀ bá ń ronú bíi Joseph Aloba yẹ kó sọ síta, ó rí pé nǹkan kan ṣe é ni. There's something wrong. I'm going to look for that thing now. I'm going to drop and I'll look for it. More real lórí Instagram, lady. Either Instagram or Facebook while at work.
So I thought you guys would have seen it, just like I saw the ones for Karima too. So all they do is want to report your page. We will continue to speak the truth. For as long as you guys are not doing the right thing, you will never get what you're looking for. And there's nothing you're looking for apart from being hoodlums online. Mama pariwo. Somebody, it's obvious somebody has done something wrong. Nobody wants to accept it. It's just not that somebody said yesterday that somebody said, okay, he did, it was wrong for him to have moved the body. Initially, you guys said no, it wasn't wrong. Somebody said, ah, hey, yeah, what will you do? You think his sentiments are work in court? Gbogbo yín wọ́n máa wọ́ dànù. Sentiments will not work in court. And this is why I get irritated with these people, because whenever you want to speak the truth, they won't let you talk. They will bring sentiments into it. Joseph Aloba needs to sit down for thorough questioning. When I say thorough questioning, thorough questions, there's too many things for him to answer. Starting from his family life, the book tú àṣírí ẹ̀, everything. Because when you see a man with that kind of character, there's a lot about that. That speaks volumes of the kind of person we're dealing with. Whether you like it or not, they will report me again, my page me. It doesn't take anything to create pages. But the point is, we always stand on the truth. And it's only the truth that will set everybody free in this matter. If you really love Mohbad, you won't cover that man. You won't cover him. If you cannot use your senses to say, why are his children not supporting him? Then there's something wrong with all of them. She felt like Baba wants you all on him. If the children are stepping away from him, from this matter, who are you guys that are covering, that try to cover up all sorts of lies? Who are you guys? If Mohbad's friends, as big as they are, superstars, all of them musicians, won't rally around Joseph Aloba, you think they are mad? They know why they're doing that. They're not mad. They know why they're doing that. They're making him look as if he's the victim. Meanwhile, he's the villain there. Hello, report page you. I'm ready for you guys. Honestly, enough of the lies. Kí ló dé? They're just dancing around and around and around the raw. Kí ló ń ṣe yín? Tell the raw talk for once. This is what has brought Nigeria to its knees till today. Because when we see things, we bring in sentiments. When we see the truth, we bring in sentiments into it. We never want to tell the truth. And you want Nigeria to be good? That's impossible. And you are insulting the police. What are you guys doing yourselves? You're even worse than the police. Police ti ṣiṣẹ́ tí wọ́n kàn jókòó wọ́n wò yín ni. Kẹ́ máa ṣèranù. Àwọn àgbàlagbà tó ń lọ́mọ tó ti dàgbà nulẹ̀. Ìmí ìwọ ọmọ wọn ti bímọ. Wọ́n máa ṣe gbogbo ìranù tó ń ṣe online. Telling lies. Blatant lies. Let me look for that thing that I saw today.
Perez, I mean, I'm sorry, I'm not sure if it's Perez. I'm sorry. I mean, I don't know the hospital. First of all, the mistake that was made was that I know that when Mohbad's body was taken to the hospital, something might have been presented if the hospital ascertained Mohbad as being a dead man. They would have presented the report. The report might not be, hold on, the report might not be knowing what happened to Mohbad. The report will be, Mohbad was brought in dead. We gave this report. Now, during, when Mr. Aloba was there at the house, was that report presented to Mr. Aloba?
Adedoyin, that's not what the question is all about here. Look at it. They said after they confirmed Mohbad dead on arrival, they were instructed to take the body to morgue. Automatically, they were giving them something to take the body to the morgue. And they transferred the body home. Aloba got there at night, in the middle of night.
Okay, so my question, okay, hold on, hold on, hold on, please. My question is, who did they tell to take the body to the morgue? That's my question.
WUMMI and other people that brought the body there.
So if they told WUMMI to take the body to the morgue, then Mr. Aloba cannot be faulted because the report was
One quick minute. I just saw something now.
Okay.
Karima went to do a disclaimer on Oju Abelawa that she wants to kill her. Ṣé ẹ mọ obìnrin Ojú Abẹ́láwà yẹn àbí kí ló ń pè yẹn?
Bẹ́ẹ̀ni.
She put her picture, I just saw it on Facebook now, saying that she gave her 7 days that she's going to kill her if she doesn't apologize to her. Ṣé nǹkan tó sọ nìyẹn? That's why it's on Facebook o.
Which page? Which page?
Page. I was just.
For that thing that I said I'll find now. Mo kàn rí ni. I was wondering whose picture is this. In fact, picture tó gbé jáde, the woman is wearing it. Ó fi picture obìnrin náà síbẹ̀ o. Ó ló threaten pé òun máa pa òun within 7 days.
Kàrímọ́ lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́.
Wọ́n máa ní wọ́n máa pa wọ́n máa ní kó lọ bẹ màmá ẹ̀ máa ní.
Ẹ lọ, I need go and read what she wrote. Have you seen it?
Ẹ ṣe bí bó ṣe máa manipulate yẹn, iye ibẹ̀ ló yẹ kó ti mọ̀ pé irọ́ ṣe bí every ẹ ojú gbangba náà ti sọ.
Ah, thank you. I didn't hear her say that. I heard the woman talk. I mean, gbọ́ tó sọ pé òun máa pa. Karima lọ kọ́ síbẹ̀ pé lòun máa pa òun. Ṣé o mọ̀ pé wọ́n lè sue ẹ̀ fún statement yẹn? Ah, Karima yẹn ò tẹ̀ mọ́. Àwọn tó ń advice ẹ̀ yẹn. She wrote it there that she said she will kill her.
There was a situation where they were actually looking for a morgue to deposit and they couldn't find the morgue, right?
Oh, no, that was after Aloba came in the middle of the night, took the body to hospital, police station.
They should hold Wunmi. Please wait. She said they should hold Wunmi supporters and her bloggers responsible.
In the aim of, according to him, they should arrest them or give them a paper to go and deposit this body.
He went there because of the document, right?
Yeah, and the document was not given to him to deposit the body into the morgue.
Okay,
So then
That was after then.
so now let me tell you something. Let's say, for example, WUMMI has the document and she refused. I think the mistake they made, and I will tell you the truth, you can crucify me all you want. I think the mistake they made was that they should have taken that body to a general hospital. Do you understand? That body should have been taken to a general hospital. And Mr. Aloba, on getting there, will tell them, I don't know if my son is dead yet, but I want you to tell me, check him again to make sure this guy is dead. By that, that would have forced the general hospital to give him a death report.
Miss Adedoyin,
This is afterthought. This is afterthought. This is afterthought.
We are just thinking now, okay? We are thinking now, so don't get angry.
please, ma. Yeah, let me quickly say something here.
We are just thinking now.
Miss Adedoyin, that one that they didn't take that body to the morgue wasn't a mistake because they told them what they should do with the body. They intentionally not take that body to the morgue and brought that body back home because they were told.
So now, my question is, did they tell Mr. Aloba they said they should take the body to the morgue? And did they present the report from the doctor to Mr. Aloba?
He was not giving anything. That was why he went hospital.
Okay, so if they go to the court, Mr. Aloba can just tell them what he knows. They did not give me the death report. Okay, first of all, if you did not give this man the death report, what do you want him to do with the dead body? Now, the good thing that Mr. Aloba did that I love, if I see him, I will shake his hand. This was what he did. A very smart man. If Mr. Aloba had taken that body, if he had driven that body home, let's say, some parents are very sentimental. If he had taken Mohbad's body home, okay, Mr. Aloba would have been guilty of killing that child. But what, hold on, please, hold on.
Adedoyin, ma.
The best thing that he made, the best thing that I will shake his hand for, was that Mr. Aloba did not take the body of Mohbad to his house.
Yeah.
Okay? And I applaud him for that.
Mr.
If he had, hold on, if he had gone ahead and he took Mohbad's body to his house and said, okay, being a pastor, I want to pray over his death.
Adedoyin.
If he had made that mistake, we will not be where we are today. So for doing that, for being smart with that, I applaud him.
Yeah, Mr. Adedoyin, are you aware WUMMI told Baba, Baba, ẹ gbé òkú yìí lọ sẹ́kìtì pẹ̀lú oró.
Mr. Aloba said no, and I applaud him for that.
So
And I'm telling you, he was so intelligent. If he had made that mistake, you know what saved this man from all this? God saved him. If he had said, okay, ẹ bá mi wá car, ẹ jẹ́ kí n gbé lọ sí Ondo State, let me go and grow. If he had, we would not be where we are today. By now, that man would have been in jail. Okay? He would have been in jail. But what saved him was that he did not take that body to Aro.
Yes, ma, Adedoyin, ma, do you agree that it wasn't a mistake that WUMMI and Ako
They have taken that body to the morgue. Okay? Are you listening?
I'm with you.
If they are taking that body to the morgue, Mohbad's body would have been inspected. Probably they would have known what killed Mohbad. Because when you take a body to the morgue, the body will be washed. The body will be checked for marks.
And reports.
Huh?
And the report will be filed.
And the report will be filed. Okay? Then the death of Mohbad would have been, what happened to Mohbad would have been known. Hence why that body was not taken to the morgue.
Yeah, Adedoyin, I understand what you just said now. But what I'm saying that do you accept now that it was not a mistake but a deliberate act?
I can't say that because I wasn't there.
Why can't see? They said doctor said instruct them to take the body.
No, man.
Wait, wait, look at what you said.
Joseph Aloba who asked them to take the
Doctor asked them to take the body to the morgue.
Uh-huh.
Eh? And they took the body home. And you were trying to say that it was a mistake that they did of taking that body home. After when
But how would you know if they actually tried to take the body to the morgue?
There was no report like that. I think they gave report and they gave the testimony. They never said they tried to.
Okay.
Okay, so you know what? First of all, the mistake they made.
You admit, hold on, Adedoyin, you admit, because me, Andy, I'm Team Mohbad for justice to become 100%.
Of course.
Hold on, please. In your earlier submission, you agree and you admit that Baba made an error by removing the body away from Mohbad's house.
Yes.
But now you refuse, hold on, please, you refuse to admit from what the lady just asked you now that for those people, WUMMI and a group, after they've advised them from the hospital to take the bodies to morgue.
That was also an error. That was Of course.
You admit now?
Of course. I mean, of course I accept. Because if the police, I mean, okay. Now, first of all, let me ask a question. Who did they give the report to? Who did the doctor give it to?
Andy, sir, Adedoyin, we all know that we are not saying that it is an error. Is it a deliberately hard or it's a mistake? Because now you are still standing on it that it's an error. You are not seeing that it's a deliberate act.
Okay, so now, let me
Let me rephrase the question for Adedoyin. Adedoyin, one second. Let me rephrase. Can I rephrase the question for Adedoyin, right? I've listened to you, right? Yeah, I've listened to you, right? Let me say this, right? If they've given them instruction, take the body to the morgue.
Yes.
Why on earth, or what would be their reason for not following that instruction and they chose to take that body home? That is what they're trying to say.
They could be prosecuted for that.
We know they could be prosecuted for that, but we're just asking, why would they want to take the body home and not the morgue? Did they take the body? Did they take the body?
No, I just answered.
Okay.
Because they are trying to cover up some, they are trying to cover up things.
Which means it's a deliberate act. That is what you're trying to find out. Which is a deliberate act.
Oh yes, it's a deliberate act. By taking
Exactly. That is the simple thing they want to find out.
Baba owns is an error because these people that took the body back to the house, the advice was given to them by a professional from the hospital. You understand me? That means it's deliberate.
Yeah.
No one see Baba mistakes as an error.
Yes.
Good thing. Thank you.
Okay. All right.
Happy we're on the same page. Oh, God.
Sorry. But when Baba took the body and tried to place the body in the morgue, then he was being asked of a report, right? Because that's one of the prerequisites before you can.
It was not Baba that took the body.
No, that's second time. I'm talking about second time now.
Wait, ambulance people are the one that carried the body, that took the body. It wasn't Baba.
Okay. Now, yeah, okay. And there was an attempt made again to deposit the body in the morgue, right?
Correct.
Yeah, before the final decision was made to go and bury it.
Correct.
Right? And then the mortuary of whatever, whichever hospital they tried to go to was asking for a Report before the body gets deposited.
Everything there, everything don discuss.
Right? And that's what prompted Baba to do it.
Everything is a lie.
It wasn't that Baba went to police station to go and
Because if you remember, can you stop it?
No, no, Baba went to the police station first.
Can you stop it a bit? Let me explain something. Can I explain something, please?
When they left the house, they went straight to the police station.
Okay.
On getting there, they wanted police reports so they can use that to
Stop it a bit, please. I need to explain something.
Exactly.
deposit the body.
I'm still asking the same question. When Baba No, When Baba went to the police station, was he accompanied with the body?
But you said they went to police later. You said they went to police later. Yes.
Exactly. So I'm back to the same thing, right?
In the ambulance. Yeah.
So if Baba's intention of going to the police station is not to report an homicide.
According to Baba, he said he was expecting them. According to Baba.
Sniper, let me clarify that place. Let me clarify that place because our justice for Mohbad needs to be fair.
Irọ́ ló pa.
From Baba, according to Baba, when the incident happened, he gave the whole world is to collect the report to deposit the body at the morgue.
They are all lying. According to He had no
Exactly.
It was after several weeks, Baba now came up with another thing that he expected the Lagos State Police to arrest every one of them.
business doing that. Because he took the body from the hospital to the house. He was the one that instructed that he take the body Baba, àwọn arábí yìí wọ́n ti sọ they make you get a headache. Yes, ọmọ mi,
That makes two story now.
Exactly.
they reported my account, so
So to me, I think it's, I mean, time and dozen, that Baba should have actually initially tried several police stations and report the homicide without even touching the body.
It's a lie.
The police station where the body is, and then get the police to follow you home, make it theater.
Account again. You cannot use it again.
And you know, that should have been the case.
I can use it.
Agreed.
I've appealed it.
Yes, agreed.
I can use it.
There is no, for me, there is no excuse for ignorance.
Ẹ̀kan tá à ń sọ̀rọ̀ yẹn náà present nítorí mo
I'm sorry.
Yeah,
nígbàgbọ́ àwọn question.
Right?
Sniper, agree.
There is no, yeah.
We all agree on that, but don't forget as well that Baba said when he got to, he saw over thousands of people.
Juices that that
Yes, wait now, I said
Irọ́ ló ń pa,
by it.
I agree.
irọ́ ni Joseph Aloba ń pa, go and refresh my account.
Even no, but now you're now trying to bring excuse again now.
I'm not excusing.
Oh, we saw over 1,000 people.
See, I'm not excusing you. Are okay, continue.
No, talk, Juices. I'm trying to say you've agreed, and now you want to now bring excuse again. Okay, the reason is because it's over 1,000 people. Even if you see 1 million people,
But what I'm trying to say, I said I agree Baba made a mistake. But that we should not forget that it's over 1,000 people that are there. Even if Baba is not thinking right and he say a call ambulance to take this body, and it's over 1,000 people that are there, none of them can even say no. Also,
Listen, at that point, Baba actually has more power than
100, not 1,000, please. 100.
Even Baba has more power than anybody over his son's body, right? Let's admit that. It was his son's body. So he should have gone straight to the police station immediately. Try three, four police stations. Somebody needs to follow me home. That would have been the easiest way to do it. Yeah, and I agree with taking pictures, or maybe it doesn't come to his mind at that time. But seeing a pool of blood is a trigger. Are you getting my point? That listen, I need to investigate.
Okay, so you may also want to ask, what type of phone did Baba had at that time?
That's irrelevant. Forget about the pictures. But Baba should have got the police to visit the scene immediately. Immediately.
And I think that is valid. He should have gotten the police to visit the scene. But the thing is, did he see what happened as a crime? He didn't see it as a crime. And that is where we question his love for Mohbad. Does Baba Mohbad really love Mohbad? Was he in a good team with Mohbad?
You guys.
Right? Yeah, hello.
Actually, I was scrolling through TikTok and I came across a live. So I'd like to know what's the purpose of this live?
Stop pretending, please.
What you have to do, just be in the comment section and listen when you have a full grasp of what the life is all about. Then send requests. Come up. All right, Dedoyin, let's engage a little bit. Dedoyin, are you listening, Dedoyin? Dedoyin, I think you
Sorry, Paparani, I'm sorry to stop you there. That's not even an AI. That's a fake voice. So will you come out with
Come on now. Is the person still here? Come on now. We got on the look at, don't make it anything.
Yeah.
Problem. All right, are you there?
Yes, so you were talking about like the police can't be sued and this and that. I don't know what platform you're going to where you are learning about all of these things. Anyway, in this place, we try to make sure that we look into the facts, okay, rather than emotions and feelings and what people think. So now that the Nigerian police had informed the public since last year that the case is no longer in their hand and they have filed an application with the DPP. In fact, all the cases has been transferred to the DPP. Are you aware of that, or should I play it for you? As of last year? Not even now, as of last year. Are you aware of that, Doing? The police, I mean, kind of like they've wrapped up.
Are you talking to me?
Exactly. I mean, are you aware the police?
Yeah, go ahead. Yeah, you can play that. Let me.
Okay, let me play that.
I'm sorry, what did you say?
Yeah.
Yeah, please. Thank you.
Yeah, before I play that, okay, I'm gonna play two things for you. First of all, let me play this one. This one is a police account that the man never talked about. Like this is the police addressing what the father gave to them, okay, at the time. Let me play.
Their neighbor. Unfortunately, he was pronounced dead on arrival at Kurabed Hospital.
Now listen.
Not convinced, the team moved his body to Perez Hospital, Lekki, where the death was certified. A death certificate was later issued by Kuramed Hospital. Mohbad's father, who had earlier been contacted on the development, came to the late Mohbad's house and after a short meeting, resolved to move the body to Ikorodu for burial, which was done the following day, 13 September 2023, at about 14:00 hours.
The police account is that the man get to the house, he moved the body straight to Ikorodu for burial. On the other side of Prime Boy, they were able to the sequences, of events that happened at home. They tell us some things, but in his own case, they didn't tell us about him seeing blood, him seeing embalming, him going to the police station. All of those things were skipped, and it's because this man didn't give those statements with the police. And I said it then that, okay, the lawyer managing this man, did they go to the police because some of they are new? These lawyers were not there at the time when these statements were given. And at that time, this man was still with Iyabo Ojo and Tonto Dikeh and others and co. So there's possibility of him being manipulated. Don't say this, don't say this, so that everybody will
All right. Can you replay that audio, please, that you just played now?
Can I ask you a question, Mr. Papariano?
Go on, yeah.
When Mr. Aloba was being interrogated by the police, did they record the statement at the police station, what he was saying to the police?
Yes, there was a statement.
Did they have like a tape?
Yeah, they all have a statement. The police said they all have a statement.
No, did they record what?
Sure, the police have to record it. They have a statement.
Okay. Did they record what?
Sure, exactly.
Okay, all right.
And as a matter of fact, you can't speak in an inquest if you have not been investigated by the police. If you don't have a statement with the police, in other words, you can't speak in an inquest. And they've also in the inquest.
Okay.
So this is taken. Let me just replay back for Andy. This is the reason why sometimes you see us going against the legal team that what are they really doing? What are they doing? I don't know what they are doing. They just crying, crying, crying all around.
Not convinced, the team moved his body to Perez Hospital, Lekki, where the death was certified. A death certificate was later issued by Kuramed Hospital. Mohbad's father, who had earlier been contacted on the development, came to the late Mohbad's house and after a short meeting, resolved to move the body to Ikorodu, which was done the following day, 13 September 2023, at about 14. This is the narrative.
That is the narrative.
Hold on. Hold on, please. What the Lagos State Police are saying right now is that Baba Mohbad did not brought the dead body to the station.
The body was not embalmed, there was no blood in the house. And it's not their fault. Baba didn't tell them.
Baba didn't tell them. Baba was asking the inquest. Don't forget, come on now, you were here last year now. Baba was asking the inquest. Like, this blood you mentioned, did you tell the police? He said, no, it skipped his mind. The first time Baba mentioned that blood was in the inquest. And that is another investigation. That is the coroner's investigation. That is not police job. If he is not giving police those statements, but again, for Nigerian police professionals, they too, they are there witnessing what the man has said. They should have re-invited him for proper questioning again. They should have police who are investigating, whenever they get anything new, they can re-invite those guys again. So that's what I'm saying. Did our lawyer go there to check what statement this man even leave with the police?
Can we question that statement? Could you be the statement of Baba is being edited?
It's our lawyer that have to go question them, not me and you. That's why we are calling them out.
Yeah. I'm just throwing that one on the floor. Yeah. I understand.
I'm not worried about that. I mean, this is what the people around him.
I think his statement was edited. Yeah.
Okay, well, if anybody should sue the police, this is where suing the police should come in, challenging them. Our lawyer should be checking what evidence have the police got. Our lawyers who are representing their client, they can go to the police and make some certain check up with the police. Are they doing
Yeah, I think they can petition the police. I think what they need to do is to petition.
It's no longer in their hand. The police is claiming that
Yeah, but they can petition.
Okay, let me play that to you where it's no longer in their hand. Okay, whatsoever. The hands of this case, I mean, you guys are still the one calling police. Police don't see any case anymore. Like, all stations settled. The end of the case.
Okay, so if this case is not for police, then they actually sue the police.
Wait, I want to play where police said. Wait, let me play where police said that they are fine.
Now they can sue the police.
Police said that everything has been sent to the DPP, like Prime Boys, spending, nurse, everything. They sent to the DPP. It's no longer in their hands. Ah, why is this hanging now?
Naira Marley and Samson Balogun, alias Sam Larry, were not in Lagos, Nigeria when he and forwarded to the Director of Public Prosecution.
Let me take it back. Yeah. Director of Public Prosecution, that's where I'm going.
Specimens were taken and Lagos State DNA Forensic Center for toxicology examination. The report has still been awaited. Also being awaited is the official response from NDLEA on one of the viral videos containing allegations by the singer on his experience at the agency's Lagos office sometime in October 2022. Conclusion. Although the results of the autopsy and toxicology tests are being awaited, substantial grounds have been covered well enough by the Special Investigation Team to support the processing of the case file to the Director of Public Prosecution. Consequently, the case file is being duplicated and forwarded to the Director of Public Prosecution for vetting and legal advice, the outcome of which will inform further investigation, investigative actions, and prosecution. While reassuring that the command will sustain its firm determination to ensure
Anyway, so that is it. So basically, these guys are trying to play with words. And that's why I'm saying that the whole responsible are our lawyers. They can play those games with them. Whatever language terms that these guys are using, okay, our lawyers should know better. They should not keep this case on the ground. They keep this case under the ground to destroy this case. To deceive the public, public who has always been yearning for this case. They decide to take this case on low key. You know, when you want to destroy a case, you have to stop talking about it. Oh, everybody, we are protecting something. It's low key. Must we talk about everything we are doing? Must we talk about everything we are doing? You are scaring people away. Without the people, how would this case have, how would it have gotten any attention in the first place? If all of us were underground, we just they could not talk. How would this case have even, how would Mohbad would have, how would they have been exhumed if it was underground? This is what we are talking about. They are too cool, like they are very reluctant, they are unwilling. And it pains us. But they don't want us to talk.
20 March, 25, 25th March, the same legal baby lawyers, I call them baby lawyers, they went to the inquest demanding for an autopsy to be done. In that same inquest, they were denied. In fact, they were humiliated. And then later, 3 months later, in that same inquest, 3, 4 months later, in that same inquest, when the body has been decayed, they feel like, okay, there's nothing these people can get again. No matter what, they can't get anything. Now they say, and now you can go and do it. And then I asked, I said, which law in Nigeria says that when a body is under the coroner, that a family member cannot have access to that body and do their own autopsy? There is no such law. I have read the 50 law of the coroner system of Lagos State. There's no such law. And there's no constitutional law that says so. And as a matter of fact, I have given different reference cases. The case of the Bamishe case. It was even the family that conditioned the government. You're not going to do autopsy on our beloved one unless we can find our own private pathology. And that was honored. When they got their private pathology, they brought it, and then they fixed an appointment with the chief medical who was in charge of the body. The body was taken from the morgue, transferred to the laboratory, and samples were collected. Government took their own abroad. Those ones don't did their own in Nigeria. At the end of the day, the result was almost similar. And the guy, Ominikoron, the guy has been in police custody since then till now. He's still having an upcoming case in October 17. June, there was a hearing in the month of June. So I about the same case of the Sylvester case, the Sylvester, the Dowen College guy. The family also did autopsy. They never go to any court. That's what I'm telling that the lawyers who are engaged with this our case don't know what they are doing, or they are intentionally damaging the case, trying to use words, you know, trying to use the legal system to intimidate the public. They keep telling, fooling people who can think that, oh, we have done everything and the system is bad. They are playing, they are compromised with the system, but deceiving the public. That's what I see here. They are compromised. They understand fully what to do. If the police is not doing the right thing, you a son, you a human rights activist, not just a lawyer, an activist for that matter again. You don't know what to do. And all you guys can do is to stay quiet and be telling TikToker, well, you guys go and call the government out. All right? And that's why sometimes we call out the man himself. What is going on? Is this still on track? We call the man out. Are you still on track? Are you playing with us? Yeah? Are you trying to take our money and have us on the right? And they will bring in different narrative. Oh, they petition the police. What the heck? You petition the police. Sorry, no, sorry. They petition different persons. Okay? And the police is not doing anything. Who tell you? If these things they are saying are right, let our lawyer be vocal about it, not them. Let lawyers attend to TVC, to press persons, personnel in front of the police station there. Or are they going to say that there's no press freedom anymore? I don't understand. This case is not in court yet. It's not in court yet. Anybody saying this case in court, I think they are sleeping. They are in their dreams. Coroner, the West Coast to the best of my knowledge, is customary court, Court of Appeal, the Supreme Court. That's what they call court. Okay? This one is just a fact-finding panel. Even if it's been inquired, I mean, okay. I mean, it's because of their psychological, I mean, trained ability to be able to detect crime and all of this. It's a fact-finding mission. No one should call this a court. Everybody can talk about this case. Again, they keep looking for ways to silence people. You can't talk about it, this and that, that and that. They keep giving different, different tactics, antics. And when you over ask questions, they call you anti-justice. That you're asking too much. And they began telling you that, oh, you know, they have strategy, but it's underground. All of this, are you guys not feeling, are you not tired of these things? Of these lies? And these are the things I mean, I saw at the time, as at January or February, when I was calling out Brekete, I said, this man, all these guys are all playing games. They are all compromised, including the father. You have to force this man to get the real information out of him.
Agreed.
Fine. Okay? They don't know what they want. They don't know what they want. If they truly know what they want, a case like this don't need to take that much time. I mean, a lot of things is too glaring. There are so many persons that have evidence that could have even helped. But today, most of them have lost interest. Because nobody cares about getting those evidence from them. Nobody cares.
No, because that's intentional though, is to make the case wear from the public's mind.
Yes, to make it wear, exactly, to weather it out, to get you tired. They could say, in fact, it is even because of us that they even postpone the inquest. I'm telling you that they never tire me. Okay, let us postpone it again.
That's more
Be watching. You know, they told us that inquest is coming tomorrow, Friday, and then Wednesday next week, 23rd. I hope they don't postpone that next week on. I hope they don't do so. They just wake up and do what they want, and our legal team is playing the same game with them, is watching them. Is it when now that they let the body decay, the Mohbad body got decomposed very well. Now they ask the family, now you can go and do autopsy. Imagine that alone, that's wrong. There's no law in Nigeria that says that a family member can't have access to their loved one's body. Anytime, anytime, there's no such law. Please, who is making law in Nigeria? Will somebody just wake up and create his own law? Yes, there's no legislation, there's no law like such law like that now. You can send your pathology initially as the government is doing it from the first day, okay? Or anytime you are interested, you can go do it. There is no law. Show me the law that stated. I want to read it. Here I can read and write. I have been asking them all this, our lawyers. Tell me which law says that Mohbad body they can't do autopsy in it if the body is not the coroner district. You will not find that under the coroner's law. Because I read that one, I'm well aware of that one. Maybe constitution, I want to see it. That's not. And they are watching me and you, they are watching us right now. They just be smiling at us. They are not no one tired. Okay. Now no arrest. Abi. This is glaring. Look at how this whole stuff. Look at how long it took them to go to NMS. Well, now we're not even hearing about the NMS again. They went to do a very slight protest in front of the NMS. It's all show off. It's just clout. I'm telling you, it's just clout chasing. They know what they are doing. They know what they are doing. This is not how to fight. We've witnessed how cases have been fought and won in this country. This is not how to do it. This is not how to do it. I don't know what Adedoyin is okay. Are you okay with this? At least you've been brushed a little bit. I guess you are new in the case, right? Adi, are you new in the case? Okay, I guess network. So this is the thing. This is the problem. This is the problem. What do we do? We just watch around to see. We keep, you know.
Aparano, I don't want to say this, but let me just say it because I've been looking at it since 3 days ago now.
You know what I want before? You see what this is as the talking. This is what I hate. People are there that want to help, that want to do the right thing. You guys said no. They will make mistake and be asking them what is the way forward. You know, since they've been asking us way forward since December of last year. Eh? They'll be asking them what is the way forward. Then what next? I beg, talk your talk, I beg. They'll go and make mistake, then they'll be asking what is the way forward. You want way forward, then why didn't you let people do it from the beginning?
Concerning Baba, the thing here is, according to Baba, he said, I mean, he wasn't aware Mohbad fine, that nobody told him. Later on, we got to know Blessing told him. And I remember in the, I mean, Brekete, at Brekete show, but they play one audio of
Mercy, gonna be boring.
Please, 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 please. They play an audio by saying that Mohbad died on Monday. And Baba Mohbad was in hell.
Imagine.
So I'm not looking at it that hope it's not Monday they call this man. You understand? Because he stood up to defend suddenly.
The man is too cool.
Defend us suddenly, and again hearing that. So, and he said he was, I mean, he was not informed initially. So the thing is, it's some, I don't know. I don't just know. I just pray the truth just come out.
Apparently,
On Monday and he decided to go there on Tuesday.
Maybe, or maybe they are even there on that Monday. So who knows? Because I'm just trying to look at the two things together, eh?
Yeah, go on. You say you are looking at what?
The two things, and even Prime Boy itself, I don't know if Prime Boy has came out to say the exact time she was, I mean, it was being called that Mohbad died, and the time he called Baba as well. Maybe it's on Monday, maybe it's on Tuesday early morning. Nobody knows.
Prime Boy was on live yesterday. He said more people want to come out to talk. He said that Karima came out, so we should be expecting other people to come out and talk. So that's a clue.
Forget Prime Boy. I Prime Boy should stop speaking in parable. If he has anything, let him tell us.
He should talk his own. He should talk his own. I don't know much about this thing. It's not innocent.
He claimed that he was claiming yesterday that he was not in the house. Wummi called him, and then he called to come and pick up his bag. And he was saying that it was just God because he was not. If he were going to be dead now.
Liar. That's what people are saying on TikTok. This guy is just memorizing whatever people are saying. Even Karima, they are memorizing what people are saying on TikTok and then they will now say it.
People
Right.
Those ones now be worshiping them.
Papagano, you can see what Karimo said. He said, all these things you guys have been saying it. So it is not that we have been saying that they are just repeating. They are not exposing anything.
Those guys are fools, I'm telling you. People believe in those guys, they don't have sense.
He was so miserable yesterday because the moment he came on live, people like started bashing him. He was so frustrated. He started cursing people, like swearing and like, remember, just, and then he was like, oh, when I come on live instead of you guys supporting me and stuff. So I said, Prime Boy, give her the reason why you want us to support you. Just give her the reason and then we will.
How about the story from Dr. Kemi Olunloyo that was mentioned by Dr. Famuyiwa? Dr. Anil.
And what, sir?
Dr. Muyiwa mentioned about the investigation report submitted by Dr. Kemi Olunloyo. How true is that? Oh, is there any fact, evidence to back it up? Or just vacuum?
I don't even know what to say because I wasn't here when he said it, so I don't know the information.
Which information?
Dr. Muyiwa mentioned the report from Dr. Kemi Olunloyo spending $8,000, $10,000 as a private investigator that get the report submitted to the police.
Really?
Yes.
Ah. Ah.
Sorry, I'm looking for trouble.
You hear this one?
I'm looking for trouble. No, I actually listened to a video.
No, I didn't. No, I'm not aware of it. I'm just
They said that finally they got private investigator. Okay, and the person took, I think, like if in dollars, in naira, to be like maybe 10 million naira or whatever, or like 11 million naira. So the person has done the investigation and submitted it to the police. So from the GoFundMe, so like 11 or 12 million naira is already out of it.
No. This is coming from Dr. Kemi Olunloyo herself.
Herself.
Yeah. She bragged about it. Yes.
Wow.
Papagano, wait. Me, I want to believe that if Kemi Olunloyo did that thing, he would have come online to say it though.
He said it by herself.
He would like to take glory. He would have just be splitting everything. Me, I don't believe, not until then, Sha. I don't believe that.
I'm sure if you look at it, I don't know where I came across it. It was on her birthday, then she was patching people that she didn't get any recognition for the work she has been doing and blah blah and all that. Yeah.
Extra careful. A lot of people want different things from what we want. That's just basically what I see. A lot of people want something very different from what we want. So that's why we must not all pack ourselves together and be talking as if we all want the same thing. We must just listen carefully and see whether people indeed they mean what they are saying. Yeah, it's crazy.
Exactly, because now you also said that she said nobody praised her. So definitely, if she has those information, do you think that she won't come out to be saying it so that people will know that she's the one that did the work? I don't believe that though. But I just hope it works. It is.
I mean, yes, she called that a lot of people, including Falana and all that.
For me, like,
Yeah, she did. Uh-huh. Yeah.
I can't even be following them again since I've been seeing so many different things. Like so many different things. I don't believe that everybody wants the same thing. No. People supporting WUMMI to they are there. If you ask them, they will tell you they want justice. How do you even classify those ones? I don't know what those ones want. Their own justice is just to be asking questions to Baba Mohbad. Their own, they will never ask WUMMI questions. They will never. They will never.
They be human being. We are foolish people now.
That's the whole reason when public were asking to have a transparency session, and even the journalists were being banned from the coroner inquest and all that. And if you remember the case of O.J.
Falana knew what he was doing.
Simpson, it was a live court session, right? So that was declined. And I think that's been one of the things that should happen to this case, make it a live session.
Not in the coroner, in the court can be.
In the court, I mean the court.
It's gonna be in the court. It's gonna be. I mean, so it's a criminal case. Most of those cases, they are done publicly. They are done publicly. But in the inquest has always been, Yeah, exactly.
Private.
Yeah. So even within this thing Baba Mohbad, we think everybody wants justice, but these guys, they want something else. I'm telling you. There's this guy that wake up there and this Lagata that said Baba Mohbad doesn't want justice. People are still having that guy around, thinking that the guy means so well. No, when you just speak some kind of English, like people just fall in love with it and begin to
Yeah, I have a question. You know, I apparently I looked at your submission on the whole thing when you tried to highlight about Mohbad's shortcoming attitude towards the whole thing. And could it be the fact that this is coming from intelligence short, or could it be
What did he say?
issues? Like she's saying things and he said things and then contradict himself.
Why are you taking that serious? What will contradict himself? You mean why?
Baba Mohbad now, Baba Mohbad, when you look at it, he said it and they asked him, "Oh, I missed it or I forgot," and things like that. Like he saw
That is the inquest. Yeah, I mean,